Hi everyone. It's with great pleasure that I welcome you to another beautiful and exciting moment on the show. The show is Talk to B. It's Talk to B, baby. I am so excited to be here and I hope you are excited to see me as well. Thank you for watching the program. Thank you for subscribing to this channel. Thank you for the likes. Thanks for the comments. I might not be able to respond or reply all the comments because of time, but then I see them and I appreciate them all. Thank you for the love. Thank you for the support. I appreciate you all. Like I always say, Talk to B is not only about celebrities. It's not only a show for celebrities alone. It's for everyone that has got a unique experience, that has got an interesting story to share with us. We don't mind. A lot of people are out there. They have stories, they are bottled up so much, and they're actually looking for an avenue to speak out so that it can ease their. Yes, that is why Talk to B is there, to give you an avenue to express yourself, to say it out, to free yourself of that bondage, to also share your experience so that others can learn from it. Guys, the only way that you can support me is to watch, is to share with others. If you are not watching it, you won't encourage me to do more. A lot of people want to do for celebrities because of traffic, because that's where they will get money from. So if I'm trying to do this and you're not watching, I'll be discouraged. So please encourage me by watching, by sharing it. I'm sure you're learning a thing or two. So please do this for me, okay? My name is Dr. Abiola Ayomide Adebayo Akinrinde. And of course, on the show today, I have a guest in the house, a guest that has got a story, an inspiring story, a very interesting one. But before I introduce my guest, let me go for a break. And when I'm back, I'll unveil my guest. Do not go away.
Talk to B. Share your experience.
Thank you for staying tuned on Talk to B. In case you're just joining us, the show you're watching is called Talk to B, and I'm the B you're talking to. Just in case you are seeing my face for the first time, I would like to ask you, where have you been, Gangan? Ibo lẹ lọ? Where were you? Eh? Where were you not where? You're welcome to the right channel. Okay? I miss you and I'm happy you're watching it at this time. So let's meet my guests together. How are you, ma'am?
I'm very fine.
I'm so happy to have you on the show.
Same here. Thank you.
Thank you for coming. God bless you. We love you. We appreciate your time. We appreciate the fact that you can confide in us, that you can share your story with us. We are grateful to have you. Let's meet you. Who are you? Tell us about yourself, maybe about your growing up, and go to why you're on the show.
Okay, my name is Karimat Arike Aziz.
Okay.
I'm a makeup artist and an hairstylist.
Okay.
I met my baby father, I think, sometimes in 2018.
Okay.
Stroke, I think 2017. We were dating and we were fine. We had agreement on getting married and all.
Okay.
So along the line, I got pregnant for him.
Okay.
So I went to see his mom, which that day his mom said he wanted to see me anyway.
Okay.
So I went there. I was pregnant already.
Okay.
Like 3 months, 4 months.
Okay.
So I went to see her and she was like, she wanted to see me that ṣó ti ṣetán láti fẹ́ ọmọ mi, ṣó ti ṣetán láti gbẹ́rù àgbà, ṣó ti ṣetán láti ṣe àwọn nǹkan kan. I was like,
Ṣó ti ṣetán láti
ti gbé ẹrù àgbà, ṣó ti ṣetán láti fẹ́ mi pẹ̀lú ọmọ mi and all.
Okay, to me, I was even thinking it's a normal thing because I was like, okay, ẹni tó bá fẹ́ fẹ́ ọkọ náà kò ní sọ pé ọkọ nìkan lòun wá fẹ́, wá fẹ́ ẹbí ọkọ. So wọ́n try láti arrange pẹ̀lú ọmọ wọn, mú date báwọn fẹ́ wá fún introduction after my baby father showed already that omi mo lóyún and all. So ọjọ́ yẹn mo wá lọ sọ́dọ̀ baby father mi. He was staying in Ikotun side, Liasu Road. I went to see him that day. So mo wá padà bọ̀, mo wá wà lórí bike. Momsi was not around. My mom went to, yeah, my mom went to Ogun State. So she said she will not be coming for the introduction. So I was having argument with her on phone that it's not possible. I'm born and brought up in a polygamous home, that my stepmom should sit down for me, like for her. I was not like, "Mommy, kò ní possible. Ẹ lè sọ fún mi pé ẹ ní sí ní jọ́ nǹkan ẹ̀yẹ mi.
That's right.
Ọlọ́run ní jẹ́ kí ẹlẹ́lẹ́ni gbà ṣe yín." So I was having that conversation. Mo ti wá pín, mo ti kọjá ilé àwọn baby father mi, then ìyá ọkọ mi, ilé wọn. Mo ti fẹ́ kọjá ilé wọn. So mo kọ pípé àwọn ló jókòó síta. Mo ṣáà kí wọn lórí bike. Mo jẹ lọ. So my baby father called me in the night that, ah, èmi ni mo cause everything tó ṣẹlẹ̀ nísìn. Èmi ni mo cause ni. I was not like, ah, kí ni mo cause? Mo rí mummy òun, wọ́n ní pé mi ò sọdá, mo wá bá wọn, mo wá ní à kó má bínú. It's not like that. Mo ti wá carried away pẹ̀lú phone tí mo wà pé mo bá mumsy sọ̀rọ̀ pé mumsy máa ṣe sọ pé àwọn ò ní wá fún introduction mi, pé mo ti wà carried away, mi ò mọ̀ o. Pé but ìgbà tí mo later rí wọn, mo ti wà lórí bike, mo kàn sọjí pé àmì ò kí wọn, mo sáré kí wọn, wọ́n jẹ́ dá mi lóhùn dáadáa. So mo mọ reason tí mo ṣe tó wá ń sọ̀rọ̀ pé wọn ò wá, wọn ṣe gbá, wọn ṣàwọn ọmọ, ah, kí ló máa ṣẹlẹ̀ báyìí? Okay, nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò fẹ́ wàhálà. Mi ì tí débi kankan, mo ti ní problem. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wá yọjú sí daddy mi, sọ fún wọn pé ọmọ ló fẹ́, because I wouldn't want any stress. And mo rántí pé lọ́jọ́ yẹn wọ́n ń sọ̀rọ̀ kan pé ẹrù àgbà ni mo fẹ́ rù. So ẹ̀rù ti fẹ́ máa bà mí báyìí, mi ò mọ bí a kò wá gbọ̀n mọ́. So ọ̀rọ̀ yẹn mo mọ bó ṣe rí lára ẹ̀. Ó ṣáà lọlé, mi mọ̀ nǹkan tán jọ fà, òun àti mumsy ẹ̀. Ó kàn pè mí láàárọ̀ ọjọ́ kejì ni. I was not even preparing because mo ti feel pé bí àwọn ò ní wá. So ó kàn pè mí ni. Àwọn mumsy dẹ̀ ti dé láàárọ̀ ọjọ́ yẹn. Because èmi àti mumsy ti fa ọ̀rọ̀ yẹn, wọ́n ti padà dé ní àárọ̀ kùtùkùtù ní ọjọ́ introduction yẹn. Wọ́n ṣáà dé. Mo ò sọ anything fún wọn because mi fẹ́ kó wọn láyà sókè. Ah, Àríkẹ́ ò múra ni. Mo ní ẹ má worry, màá múra. Mo ṣáà ń scam wọn. Ah, ó ní ṣe makeup ni. Mo ní mi ò like makeup, mi fẹ́ ṣe makeup, ẹ má worry. Ah, àwọn feel pé bí à ń torí position tí mo wà ní time yẹn pé mo lè má fẹ́ wọ makeup.
Okay.
But mo ò sọ anything fún mumsy. Ìgbà tó wá yá, ó ṣáà pè mí, ó ní pé àwọn ti wà lọ́nà. Ah, okay. Mo ṣáà lọ get ready. Èmi náà lọ prepare ara mi, okay. A ṣáà wà níbẹ̀. Ah, unlike her that she used to wear makeup when she's going to party. In fact, èmi mo máa lọ ṣe makeup fún wọn, gbogbo wọn as at that time. Because iṣẹ́ tí mò ń ṣe nìyẹn. So, mo wá rí pé wọn wọ makeup, mo ṣe, èmi nìkan ni mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn èèyàn tó wà lórí ìjókòó wọn mọ̀, wọ́n ṣáà introduce ara wọn, àṣẹ everything, everything lọ bẹ́ẹ̀. So, ìgbà tó wá dalẹ́, mo wá explain fún mumsy pé, ah, mummy, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o. Tẹ́ fi tí ọkọ mi ò ṣe wọ makeup o, tó ṣe bí SU wá, nǹkan báyìí báyìí báyìí. Ah, mummy ni wà wá lọ ńsìn gẹ́gẹ́ bí ọmọ tó kọ́ tó jẹ́ gbẹ̀kọ́. Wà gbéra lọ síbẹ̀, wà lọ kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, wà bẹ̀ wọ́n, so mọ́ wọn lẹ́sẹ̀ pé kó má bínú. Ọmọdé ni ẹ́, o ò mọ̀ ni. Nǹkan tó jẹ́ ń ṣe lórí phone, ṣàlàyé fún wọn tó bá ti dé bẹ̀ pé nǹkan tó fà á nìyẹn tó fi lè bọ́lẹ̀ kí wọn. And I said okay, mo jẹ́ gbéra, mo lọ síbẹ̀ lọ́jọ́ yẹn. Ìgbà tí mo máa dé bẹ̀, nǹkan tí mo expect tí mo máa bá pé bóyá wọ́n máa, nǹkan tí mo bá ń bẹ̀ kọ́ nìyẹn. She started shouting, "Eh, tó bá jẹ́ pé irú ìwà tó fẹ́ gbé wá lélẹ̀, wèrè wà ńlẹ̀ o. Kíní kan, kíní kan." Ah, àyà mi gan já. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé ẹ ṣo fẹ́ rẹrù àgbà, ó jẹ́ ti tọ́ pé ó ti ṣe tán. Kíní kan, kíní kan. Ah, ọ̀rọ̀ yẹn tún wá pa pé, ah, ẹrù àgbà yìí again. Ah, wọ́n wá fi style sọ̀rọ̀ kan fún mi nígbà yẹn. Ọmọ ọgbọ́n ni mí, mo jẹ́ mọ̀wé. Ọmọ ọ̀dọ̀ àgbà ni mí. Wọ́n sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ yẹn. Ọjọ́ yẹn ni mo ti kọ́kọ́ mọ́rọ̀ yẹn dání. Wọ́n ní ẹ, ọ̀rẹ́ àwọn kan, wọ́n fi ṣàkàwé ọ̀rọ̀ ni, ṣùgbọ́n àwọn gangan ni wọ́n ń sọ̀rọ̀. Ẹ, ó tètè fẹ́ ọmọ ẹ̀, ó tètè mú ìyàwó wálé. Ìyá ọkọ yẹn fúnra rẹ̀ ló lọ sílé àwọn àna ẹ̀. Ọmọ òun ò tí ì ṣetán láti fẹ́ ìyàwó sílé, ọmọ òun ò tí ì tọ́jú òun débi kankan láti gbé ìyàwó sí ilé. Àsìkò tó ọmọ òun ṣẹ̀ṣẹ̀ ń rówó lélẹ̀. Ṣùgbọ́n òun ò ṣe bẹ́ẹ̀ fún ẹ. Òun fà ẹ́ mọ́ra, òun ṣe gbá, àwọn ṣáà wà. Wọ́n tún sọ̀rọ̀ yẹn again. Ọ̀rọ̀ yẹn wí, ó ṣe mí lára bákan lọ́jọ́ yẹn. Mo ṣáà bẹ̀ wọ́n, wọ́n ṣáà padà. Ẹ bá mi sọ fún àwọn àbúrò wọn, gbogbo wọn dá sí. Ẹ̀yin ni kí ẹ bá mi sọ fún, ṣé ó ti ṣe tán? Èmi ò fẹ́ wàhálà o. Kò ní dá kí èmi àti Karimo máa ní tibí ní wàhálà. Èmi, ó sì ń surprise mi pé, ah, ọ̀rọ̀ yìí àbí mi. Èmi náà ni mo ti ń wá lé yín for the past how many years?
Mo ò ní problem kankan pẹ̀lú yín rí. Màá wá ṣe make up fún everybody yín tẹ́ bá ní òdì. Tí bá láwọn client mo fẹ́ ṣiṣẹ́ fún gan, mo ò ní lè lọ. Màá wò pé mo fẹ́ please yín. So why tó jẹ́ pé ìgbà tí oyún yìí ti wà involved ni mo ń rí àwọn sign kan? Mo ti ń fọkàn gbé, mo wá lọlé lọ́jọ́ yẹn. Mo ní accident because ọ̀kadà gbá mi lọ́nà. Because ọ̀rọ̀ yẹn mò ń rò, mò ń rò, mò ń rò, mo pé, "Ah, ẹrù àgbà wo ló wá fẹ́ rò?" Kí n mo ṣáà ń ro oríṣiríṣi pé, ah, kí n ro dáadáa kí n tó gbẹ́sẹ̀ sí o. Mo wá délé, mo wá lọ ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mumsy mi. She was like, "Irú kí lélẹ̀? Èmi nìkan kọ́ ni mo máa gbọ́, wá lọ sọ fún daddy ẹ̀." So a jọ lọ sọ́dọ̀ daddy mi, mo jẹ́ explain fún daddy mi pé, "Ah, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o." Tí wọ́n fi pẹ́ tó fi wálé ní gan sef. Ìgbà tí mummy mi jẹ́ gbọ́ sí, mummy mi ní kí n lọ bẹ̀ wọ́n. Ìgbà tí mo jẹ́ dé bẹ̀, nǹkan báyìí báyìí lọ tún sọ fún mi. In fact, ẹ rí pé mo ní accident ìgbà tí mo ń bọ̀ because mo kàn ń rò ọ̀rọ̀ yẹn, mo ríro pé kí ló ń ṣẹlẹ̀. Then daddy mi ní pé kí n má worry. Wọ́n wá pe baby father mi nígbà yẹn. Wọ́n ṣàfi mí kọ́ wọn lọ́rùn pé nǹkan kan gbọ́dọ̀ ṣá mọ́ àwọn, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe, torí àwọn ọmọ ológun, ó fẹ́ gbẹ́rú ẹ̀gbà, ó fẹ́ ṣe gbá kan, ó fẹ́ ṣàwọ̀ kan, nǹkan kan ṣá gbọ́dọ̀ ṣe. So mo mọ bí baby father mi ṣe gbé kalẹ̀ fún mumsy ẹ̀. Wọ́n kàn mọ̀ pé wọ́n ṣá sọ̀rọ̀ nígbà yẹn ní family wọn pé mo tún délé, mo tún lọ rojọ́, mo tún ṣe gbá, mo tún ṣàwò. Ok, mo ṣá tún lọ bẹ̀ wọ́n again pé kán má bínú. Nǹkan kan bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tẹ́ sọ fún mi ó wúwo jù mí lọ. Mo jẹ́ pé ó yẹ kí n fi tó àwọn òbí mi létí torí ọ̀rọ̀ tí mò ń gbọ́ yìí, ó ti ń di ẹlẹ́ẹ̀kejì tí mo ti gbọ́ ẹrù àgbà. Ẹ̀rù ló jẹ́ bà mí, ló jẹ́ kí n lọ sọ fún àwọn parents tèmi náà ní kán má bínú. Ó ṣáà yá. Èmi àti ẹ̀ ṣáà bẹ̀rẹ̀ sí ní máa gbé papọ̀ before my baby, my first daughter, àti jọ ń gbé. Immediately after the introduction, I move in. Àwa jọ ń gbé ní Kọ̀tún. Mother in law mi máa wá. Ìgbà mìíràn lè lo 3 months. Tó bá yẹ ti wà around bẹ́ẹ̀, gbogbo àwọn àbúrò wọn náà ló máa ń wá pẹ̀lú àwọn ọmọ wọn. So mo máa ń gbé sára Àtàwọn ọmọ wọn.
Àwọn àbúrò títí wọn àtàwọn ọmọ wọn.
Everybody wọn máa ń wá almost every time bẹ́ẹ̀. Tó bá yẹ fẹ́ wá, wọ́n máa ń pẹ́. Ah, mo tẹ̀ kí n kọ́kọ́ rò, máa wò pé bí àǹtorí bí mo ṣe wà, mo jẹ́ kí wọ́n máa check mi pé first pregnancy mi, so mi ò mọ bóyún ṣe ń ṣe èèyàn kankan bẹ́ẹ̀. Mummy mi ò wá lé mi. Tí mummy mi bá wá, mummy mi ò lè lo 2 hours because wọ́n máa dá, Alhaji ò gbọdọ̀ mọ̀ pé mo wá síbí báyìí. Mo parọ́ fún daddy pé mo fẹ́ lọ sọ́jà, nìkan ní kí n wá wà láfíà ẹni. Wọ́n ti padà sílé. Àwọn ẹ̀gbọ́n mi ò mọ ilé tí mo gbé. Àwọn ẹ̀gbọ́n mi míì wọ́n wà tó jẹ́ pé wọn ò lè pàdé baby father mi ta, wọn ò mọ̀. Wọn ò rí rí. Wọn ò mọ̀. So, tó ì máa wá wá tó máa wá yẹn, ah, so ìgbà tó yá ó fẹ́ máa sú mi, mo tún gbà á, mo tún wò pé kí òun náà wá jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó máa ń kó ọ̀rẹ́. Ọ̀rẹ́ ti pọ̀ jù. Ọkùnrin tó bá yẹ ti wà, tó bá ti lè kọ́ ọ̀rẹ́ jù, ó máa ní problem. Because àwọn nǹkan míì wà tó máa máa kọ. And tọkùnrin bá ti wà, tó bá ti jẹ́ lẹ́jọ́, kò dáa. He talks too much. Even láàárín àwọn ọ̀rẹ́. À, orí ìyàwó mi ni. Mo ṣẹ̀ṣẹ̀ ra kùbá yẹn fún ni. Orí ìyàwó mi ni, mo ti bá change mọ́tò ẹ̀. Tí mumsy ẹ̀ náà bá wá, everything tó bá rà sínú ilé ló máa sọ. "Ah, mummy ẹ rí ni. Mo ṣẹ̀ṣẹ̀ ra kíní kan ni. Mummy ẹ rí pé mo ti change mọ́tò kíní kan ni. Ẹ rí pé mo ti ra kíní, ẹ rí chain tó wà lọ́rùn Tiffany yẹn ni. Ah, mo ṣẹ̀ṣẹ̀ rà ni." He talks too much. Àti ìgbà míì mo máa ń fún lójú níbi tí bá jókòó sí pé, "Ah, ṣé gbogbo ọ̀rọ̀ lèèyàn máa sọ ni?" At least, wọ́n ní tí iṣu èèyàn bá jiná, a máa ń dáwọ́ bò jẹ ni. Learn how to keep things to yourself.
That's right.
Must you talk? Fine, mummy ẹ lọ jẹ. Mo ní pé kó má máa bá mummy ẹ sọ̀rọ̀, but limit tó yẹ máa sọ̀rọ̀, even láàárín àwọn ọ̀rẹ́ ẹ, you are this kind of person that you talk too much. He talks too much. So mo máa sọ ní problem pẹ̀lú ọ̀rẹ́ ṣá. Ó máa ń kọ́ ọ̀rẹ́ wálé gan. Jẹ́ pé most time mo máa wà indoor. Nítorí pé àwọn ọmọ yẹn, àwọn nǹkan míì táwọn ọmọ yẹn tí mo ní fẹ́ kán rí. Ayé jẹ́ ti lajú, kò ń ṣe ọmọbìnrin nìkan ló ń molest nísìn. Ọmọkùnrin gan sef, Ọlọ́run ṣọ́yàn. So ìgbà tí mo wá, tí a ṣáà jọ ń gbé bẹ́ẹ̀ yẹn, mo ṣáà ń try láti máa endure gbogbo àwọn ìwà yẹn. Ó wá yá, a wá fẹ́ move kúrò nínú ilé tá ń gbé. To cut the long story short, a fẹ́ move kúrò nínú ilé yẹn. À ń gbé ní mini flat tẹ́lẹ̀ ní Onílé Wúrà.
So mini flat ni wọ́n máa ń wá yẹn?
Mini flat ni o.
Ni gbogbo wọn yẹn máa ń wá?
Yes, mini flat.
Ah, báwo lẹ ṣe máa ń wá sùn?
Bá ṣe ń sùn náà nìyẹn. In fact, ìgbà tí mo wà ní, tí mo ń gbé first baby mi, that was Stephanie, tí mo wà nínú oyún. There was a day tó yẹ pé a sùn sínú ilé, we were like 27.
How did you sleep?
That day was an hell because mo wà comfortable gan. I could not sleep and I had to pass out that night.
Wow.
I was rushed to the hospital and I think ìgbà tá lọ sí hospital náà ni mo tún ní accident.
Bí tá ti fẹ́ wọ gate hospital yẹn with rush and everything, everybody. So gate yẹn náà ló ta mí jí because márúwá àtètè rí mọ́tò and my baby father kò sùn sílé lọ́jọ́ yẹn because kò síbi tó ń gọ́ fẹ́ sùn sí. So ìgbà tá a máa fi pè tó máa fi dé, ọ̀ṣà ti wá miss láti gbé mi pẹ̀lú márúwá gbà ó. Ibi gate tó ti fẹ́ ṣí gate hospital yẹn ni mo ti fi, was it my head or my leg? Ó sọ pé ẹsẹ̀ mi ló wà ń ta márúwá yẹn tó yẹ pé ó injury yẹn pọ̀ gan nígbà yẹn. So a ṣáà wà lọ́sítà yẹn, mo ṣáà lajú everything, mo ṣáà lọlé padà ní ọjọ́ kejì. Mo ò lè sọ anything because mo jẹ́ nǹkan tó yẹ pé gbogbo nǹkan tójú mi rí pátápátá, I don't talk to my mom. Mo kì í sọ fún anybody. I keep things to myself, and the problem is I don't have that relationship before, like mother and daughter relationship with my mom, so I don't talk to her.
Before now.
Before now. So
You didn't grow up with her?
We grew up together.
Okay.
So ìgbà yẹn mo ò léèyàn kankan tí mo máa ń sọ̀rọ̀ fún, so I keep everything to myself, and this thing is like sometimes I feel like screaming loud because àwọn nǹkan tó mi gbé sórí ó ń jù mí lọ sometimes. Mo ò lè sọ̀rọ̀ síta, àìlè sọ̀rọ̀ yẹn gangan ló máa ń jẹ́ kí n máa feel nígbà mi pé, ah, I feel like screaming loud. So ìgbà tá a ṣàfẹ́ move kúrò nílé yẹn, mother in law mi, ìgbà yẹn mo ti ní second baby mi, Luxury. Wọ́n ṣà wà nígbà yẹn náà, náà wàá bá mi tọ́ ọmọ. A wà for like 3 months. Tiffany náà gbà yẹn 3 months náà lọ lò. Ìgbà tí mo bí baby boy mi náà, wọ́n wá, wọ́n spend like 3 months. Ìgbà yẹn là ń wá ilé mi. So tá bá ti lọ wọlé bẹ́ẹ̀ yẹn, tí bá ti dé, ah, màá make sure pé mo fún wọn lábọ̀ pa, mo sì báyìí ní ilé ta lọ wò, ah, ilé yẹn jẹ́ wa, okay, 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 bye bye bye. So wá lọ́jọ́ kan, wá lọ wo ilé kan, èmi ò tiẹ̀ ní mo lọ wo ilé yẹn fúnra mi, 'cause òun ò sí nílé. Mo wá lọ wo ilé yẹn, three bedroom flat ní Synagogue Road, like inú Synagogue Street yẹn gangan, not far from Onílé Wúrà. Mo jẹ́ like ilé yẹn, mo jẹ́ fún ìgbà tó dé, ah, ilé yẹn jẹ́ wa okay and all. Ó jẹ́ lóun máa lọ wò. Ìgbà tó wá lọ wo ilé yẹn, ó ní pé òun like ilé yẹn. I was not like, ah, má yẹ ká gba ilé yẹn, ilé yẹn pọ̀, three bedroom flat and ó wọ́n, ọmọ máa jẹ, ìyàwó máa jẹ. Very soon same náà máa bẹ̀rẹ̀ shop, máa fẹ́ gba shop, máa fẹ́ ṣe oríṣiríṣi nǹkan. Ó ní àkó rárá, ibi tí spirit òun bá ti like, ó máa ń wà okay fún òun, this that. Èmi ṣáà try láti convince ẹ̀. Kò sí reason why tí mo ṣe convince ẹ̀ torí mom sẹ́ni. Torí mo fẹ́ nǹkan tó máa tún jẹ́ pé, ah, òun ló ní kó lọ gbà á. Ilé ládùúrú ilé ńlá yìí ló tún ní kó lọ gbà. So everything tó bá máa wá lọ, tó bá máa wọ̀ wọ̀, tó hàn tó mú náà bá jà, everything orí mi ló máa padà wá bá.
I understand.
So mi fẹ́ wàhálà and ó gbọ́ nǹkan tí mo sọ. Àfi bóyá ìdọ́jọ́ kejì, ó dé, ó fún mi ní key mọ́tò ẹ̀ pé tó bá ti fẹ́, tẹ́lòmí bá ti fẹ́ park nínú compound, kí n try láti drive out torí tẹ́lòmí bá fẹ́ park nínú, ah, ibo ló ń lọ? Èmi ò tẹ̀ really be much, bóyá máa ń lọ nìyẹn. Ó ṣáà drop key mọ́tò yẹn, ó wá lọ. Ìgbà tó máa fi dé, mo rí pé ó ti ta àwọn jewelries tó wà lọ́rùn ẹ̀, àwọn gold ẹ̀. Ah, what's up? Ó ní pé òun ti lọ sanwó ilé yẹn. Ah, èmi ò sí ńbẹ̀ o. Torí mi ò mọ̀ pa ẹ̀. Torí tí mumsy ẹ̀ bá máa sọ, ó ní kí ló kàn mí pẹ̀lú mumsy, bí ìyá òun ni, òun máa mọ̀ ṣe máa face ẹ̀. Okay. Nǹkan tó ṣẹ̀ ṣẹlẹ̀ tó fi rí bẹ́ẹ̀ ni pé mo believe pé mommy's boy ni. Because everything is always telling his mom. So ó ti feel pé, okay, tóun bá ṣe léyìí without his mom, òun mo mọ nǹkan tó, òun ló mọ nǹkan tó rò. Okay, ìgbà tó dọjọ́ kejì, mo jẹ́ ìgbẹ́jọ́ kọjọ́ kó dọjọ́ kejì, mo sọ fún mumsy ẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. Ọjọ́ yẹn tó sọ fún mi pé tọjọ́ yẹn tó bá ti gbalé báyìí, òun máa fi wálẹ̀ níbi ibẹ̀ yẹn, òun máa máa lọ ń tóun. So ṣáà gbé mat, àwọn mat baby mi yẹn, ó gbé lọ sílé, ó lọ sùn. Ìgbà tó wá lọ, mo wá sọ fún mumsy, ah, mumsy, ẹ wo ilé tí mo sọ fún yín pa lọ wò last yẹn. Báyìí, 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 ọmọ yín ti lọ gbà
ó gbé lọ síbẹ̀, ó lọ sùn dé yẹn same day tó sanwó.
That same day that I paid, ó lọ sùn síbẹ̀ pẹ̀lú mat yẹn.
Ah, ah.
So mo ṣáà sọ fún mumsy ìgbà tó lọ, ah, àdúró ilé láyẹn ló lọ gbà igbá kan àwo kan. Èmi ṣáà ti sọ tèmi, because tó bá padà máa dín sí, orí mi ló máa padà fàbọ̀ sí.
Sorry, like how much was the house?
I think then the rent is 700,000. So mo mọ iye tó jẹ́, like the total package with the damages and everything should be one point something.
One point something million.
Yeah. So ìgbà tó wá dọjọ́ kejì, mo ṣáà ń gbọ́ ohùn láti inú parlour. Ẹ tó bá ṣe ohun mi, mo ṣe máa ṣe iṣẹ́ ilẹ̀ lówó tí mo fi gba lé ni. So ohùn yẹn ló jí mi nínú ilé tí mo wà. Ọmọ mi jẹ́ ṣì kéré, like 2 months going to 3 months. Mo ṣáà dìde nínú parlour. Ah, mumsy, kí ló ṣẹlẹ̀? Ní ẹ̀ torí ilé tó ń gba kìnnìkan kìnnìkan, ó ṣáà bínú. 'Cause àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀ wà lọ́dọ̀ mi gbà yẹn, wọ́n lọ holiday. As a matter of fact, kò sọ holiday táwọn ọmọ yẹn bá gbà, ọ̀dọ̀ mi ló máa wà. So ìgbà táwọn ọmọ yẹn wá wà lọ́dọ̀ mi, àwọn ọmọ yẹn ṣáà rí gbogbo nǹkan tó ń ṣe mọ́ ní, kí tó máa ṣe báyìí níṣẹ́jú àwọn ọmọ kékeré tó wà mẹ́, àwọn ọmọ yẹn like six of them. Ṣé ń ṣe bẹ́ẹ̀ yẹn, that's that.
Ó ṣàfibínú lọ ń tẹ̀ káwọn ọmọ yẹn náà kọ́ gbalẹ̀ bàbá wọn lọ ọlọ́dún tó ṣe tẹ̀ ti tó, ó lè ṣe máa ń bínú tẹ̀ ni. Ìgbà tí mumsy ṣá máa sọ̀rọ̀, ah, àwọn àti ẹ̀ lọ tẹ́lẹ̀, àwọn tẹ̀tẹ̀ ń lọ báyìí báyìí, àwọn tí ń ṣe bá, àwọn ti di ẹrù àwọn, àwọn ti ṣe ṣáà ń bẹ̀ wọ́n pé kó má tún fi ìbínú lọ. Ìgbà tó máa sọ̀rọ̀ náà, ṣebí wọ́n ló ní kó lọ gbalé kinní kan, ṣé ẹ̀ ní jẹun, ṣé ọmọ ní jẹ, ṣé ẹ̀ ní jẹ? Wọ́n lé mi kọ́ ni mo ní kó lọ gbà. Mo ṣàkúnlẹ̀, èmi kọ́ kó tún máa fi tèmi sí, èmi kọ́ mo ní kó lọ gbalé. In fact, mi ò mọ̀. Ìgbà tó lọ sanwó, ó dé sí ló sọ fún mi pé òun ti lọ san owó. Bẹ́ẹ̀ ṣẹ̀kẹ̀ṣẹ̀ bí èyí ṣe sọ fún mi, mo ti wá bá yín, mo ti ṣàlàyé fún yín pé ó mà ti lọ san owó ilé yẹn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ṣáà bá mi fa ọ̀rọ̀ yẹn gan-an. Tẹ́pọ́n ní kò ní kó ẹrù kó lé yẹn pé kí ilé táwọn náà ń gbé ní Ìjẹ̀ṣà, àwọn fẹ́ kúrò ńbẹ̀, àwọn fẹ́ mú wá sí Ìkọ̀tún yẹn. Wọn àti wọ́n ṣàpadà níjà yẹn pé kò lè, àwọn ò lè wá gbé ní Kọ̀tún. Èmi gbà pàfà pé kí ló kàn yín pẹ̀lú pé mumsy fẹ́ wá gbé ní Kọ̀tún? Ó lóun mọ nǹkan tó ń sọ. Ọmọ máa tójú bọ òun, ọmọ máa ṣe gbá kan, máa ṣàwọ̀ kan. Kí tí mo kí fílẹ̀ bó ṣe lóun fẹ́, èmi ṣáà like pé ọ̀rọ̀ mi ló máa padà yọ ń bẹ̀. Orí mi jẹ́ ló máa dà lé. Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé fi wọ́n sílẹ̀ anywhere tó bá fẹ́ gbé, jẹ́ kán gbé. Wọn ò gbé lórí ẹ̀, wọ́n jẹ́ láwọn fẹ́ bá ẹ gbé nínú ilé ẹ̀. So ìgbà yẹn, ẹ̀gbọ́n mi kan, step sister mi kan fẹ́ ṣe wedding, òun sọ fún mi tẹ́lẹ̀, mo ṣe bí pé mi ò gbọ́ sọ̀rọ̀ yẹn. First born daddy mi wá pè mí pé ẹ̀gbọ́n mi fẹ́ ṣe wedding, mo jẹ́ gbọ́dọ̀ máa wà. That's a day before the wedding. Ah, okay, ọmọ mi náà kò ti tó gbé jáde, it's like 2 months going to 3 months. Jẹ́ kí n fi yẹn náà lọ kí wọn mọ̀, mi ti lọ kí wọn ti tọ́ mọ̀. Mo ṣáà sọ fún mother in law mi, mo ti fẹ́ lọ sílé wa o. Ẹ̀gbọ́n mi ló pè mí sí ìṣẹ́jú náà, mo fi ṣe receive call yẹn. Àwọn kan ló sọ fún mi pé phone mi ring. Màá ní, ah, big mummy ló ń pè mí, that's my dad first mom. Wọ́n ṣáà ní, ah, kí ló wá pè fún mi? Ní, ẹ̀gbọ́n mi fẹ́ ṣe wedding, pé mo ti ń gbọ́ fìnnìfìnnì bọ́, mo kò mọ̀ mọ̀ ṣe bí pé mi ò gbọ́ because ẹ mọ̀ ọ̀rọ̀ lé olórogún nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ní, ah, kí n lọ. Àwọn náà tún advice pé kí n lọ. Mo ṣáà mú aṣọ, mo join everything together, mo ṣe Uber, mo lọ, mo fi wọ́n sílẹ̀ nílé lọ́jọ́ yẹn. Ìgbà tó wá tó bí ọjọ́ kẹta tó yẹ kí n máa bọ̀, wọ́n pè mí o, gbà wọn ni máa dé, torí ìgbà tí mo kúrò, àwọn náà kúrò, wọ́n lọ sí Ìjẹ̀ṣà lọ́dọ̀ àwọn àbúrò wọn. Due to pé kò sẹ́ni tó máa máa dáná fún wọn, kò sẹ́ni tó máa máa ṣe kókàrí, because on the norms náà tó ṣe wá bá mi tọ́ ọmọ náà, èmi ni mo máa ṣe everything nínú ilé. Mo máa dáná, mo máa gbọ́mọ yẹn lọ sọ́jà, mo máa gbé lọ wọlé. Tá a bá fẹ́ lọ wọlé, wọn ò ní gbàlẹ̀ lọ́wọ́ mi.
Why?
Ọ believe ọmọ ní ọmọ yẹn ti mú ara mi, tí bá gbé lọ, máa ké. Ọmọ ní pé kí n gbé lọ sẹ́ni rẹ̀ tí bá ń lọ. Tó bá fẹ́ wẹ̀ fọmọ náà láàárọ̀, èmi ni máa kó everything tó fẹ́ fi wẹ̀ jáde, èmi ni mo máa palẹ̀ mọ́ ẹ̀. Mother in law mi máa mú tíì láràárọ̀, mo máa ṣe tíì every morning kí tó lọ sọ́jà, kí tó lọ ra àwọn nǹkan tí wọ́n fẹ́ sè. Tí bá tún gbowó lọ́wọ́ ẹ̀, màá tún wá kó fún wọn. Àmọ́ mi, ọmọ yín ti kówó lẹ̀, just to please her, everything, pé kí ṣáà rí ìdíjókòó bí báyìí.
Owó kí ló máa kólẹ̀ fún ọ?
Owó ọbẹ̀ tọmọ wọn bá kólẹ̀, máa kólẹ̀ fún wọn. Àmọ́ mi, iye báyìí ló kólẹ̀. Àwọn ọlọ́mọ sọ nǹkan tá a máa sè. In fact, wọ́n máa ń sọ fún mi ni, ó yá, ra kínní, kẹ́ ra ẹja kínní kan, kẹ́ ra kínní kan. Àwọn ọlọ́mọ sọ everything tí máa rà. Oúnjẹ tó bá kò bá jẹ́ oúnjẹ tí kò kí ń jẹ kó kan wọ́n o. So far tó bá yẹ pé nǹkan tó máa satisfy àwọn ni, nǹkan tó máa ní ká sè nìyẹn. So kíní ìwà continue bẹ́ẹ̀, èmi ṣáà bá wọn manage bẹ́ẹ̀.
Àwọn ló máa ní oúnjẹ tí ẹ máa sè fún àwọn, àbò oúnjẹ tẹ máa sè fún gbogbo ilé?
Everybody.
Ah, okay.
Àwọn ló máa sọ fún wa pé ọ̀yá, ẹ ra kíní, ìyá àpèkẹ́, ìyá àpèkẹ́, ẹ ra gbá, ẹ ra o. Màá jẹ́ lọ sọ́jà, màá rà, màá dáná. Tí bá dáná anytime, tí bá dáná dé. So ìgbà tí ó wá di ká move yẹn, mo ṣáà lọ sọ́dọ̀ àwọn parents tèmi. Ìgbà tó wá tó bí three, mo lọ ọjọ́ 3 ńbẹ̀. Mo wá padà bọ̀ nílé, mo wá pè wọ́n pé àmọ́ tí ń bọ̀. So bí ìfẹ́ máa sọ fún mi pé kí n má wá sí ilé tí àwa yẹn mọ̀, pé kí n máa kó bọ̀ ní new house yẹn. Ah, new house. Èmi tẹ̀ wá surprise pé, ah, ẹ ti yanjú ọ̀rọ̀ yìí. Ìgbà tí mo ṣáà máa dé new house, ah, báwo ni wá tí mumsy ṣe wá ṣe? Mumsy sọ anything fún mi pé bí àwọn ti parí ọ̀rọ̀, ó ti fún àwọn olówó káwọn lọ fi gba ilé àwọn. She didn't tell me anything. Ìgbà tí mo wá wò pé, ah, ẹ ti settle ní òun ti fún wọn ní owó. He didn't tell me o iye tó fún wọn. Mi jẹ́ ní right láti bí pé ló fún mummy.
It's fine.
Bó kàn sọ fún mi pé òun ti fún wọn ní owó kan lọ fi gba ilé. Whereas mumsy ọkọ mi, ọkọ mi gangan, mummy ẹ ti kú o. Wọ́n ní ọkọ mi, wọ́n ti fẹ́, wọ́n ti remarry o. Wọ́n ní ọkọ mi. As a matter of fact, tó bá wà, tó bá ń bọ̀ ńgbà míì, wọ́n máa tún gbé stepfather mi náà wá, tọ́jọ́ máa wá sùn sílé yẹn náà. Bó ṣe jọ máa wá nìyẹn nígbà míì. Wọ́n máa sọ fún wa pé ká dáná ti daddy mọ́, daddy náà ń bọ̀. So ọjọ́ yẹn mo wá dé, mo wá wò pé, ẹ ti yanjú ọ ní pé àwọn ti yanjú ẹ. Èmi ṣáà, ó ti move gbogbo àwọn ẹrù already. Ok, wọ́n wá pè mí lọ́jọ́ yẹn, mo ní à, mo ti délé o. Wọ́n ní àwọn ẹrù àwọn náà, kí bá wọn prepare yàrá kan, kí bá wọn kẹ́rù àwọn sí.
In the new house.
In the new house. Mo wò pé, ah, èmi tí ọkọ́kọ́ rí mo kékeré, ó normal.
Wọ́n wá pè mí lálẹ́ ọjọ́ yẹn pé kí n send address wọn. Mọ́ pé ibi táyà ṣe kó wá mi kò tí mo address. Ok, mummy, ẹ jẹ́ kí n pè yẹn padà, because ọ̀rọ̀ address yẹn náà ó tún padà jáde later. Ìgbà tí mo wá pè wọ́n, mo wá sọ fún wọn pé àmì ò mọ, ẹ jẹ́ kí n lọ béèrè nísàlẹ̀. Mo skip lọ́jọ́ yẹn, mo ò lè pè wọ́n padà mọ́ lálẹ́ ọjọ́ tèmi délé. Ó wá dọjọ́ kejì, wọ́n wá pè mí, "Ah, ìyá Wúrà, ó pè mí mọ́, ó ṣe kíní kan, ó sọ." Ah, mo ní má bínú. Tí mo ṣe ń pè yín sí, mo ṣe tún rántí. Ẹ mọ̀ pé ẹ lè fi bọ́kùnrin ṣe máa tó léwé obìnrin. Àtèmi náà ti dé, mi ò jókòó. Mò ń ṣe one or two náà ni pé kó má bínú. Ó kì í bẹ́ẹ̀ ṣe wá béèrè lọ́sìn. Ẹ jẹ́ kí mi lọ sísàlẹ̀ kí n lọ béèrè lọ́wọ́ àwọn tó wà ládùúgbò yìí pé kí ni nọ́mbà, torí mo ò rí signboard ládùúgbò yẹn débi pé bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní àbí kí n júwe fún yín inú synagogue ni. Má júwe fún mi o, wàá ṣe júwe fún mi, ilé ọmọ mi ní kíní kan. Ó dẹ̀ má bínú, ẹ jẹ́ kí n wá address, kí n text ẹ̀ sí yín, so ẹ máa lè fi ṣe ride tẹ́ bá ń bọ̀. Mo jẹ́ kọ address, mo text ẹ̀, mo send ẹ̀ sùn. Wọ́n jẹ́ ṣe ride, wọ́n jẹ́ dé lọ́jọ́ yẹn. Ìgbà tán wá dé lọ́jọ́ yẹn, wọ́n kó inú ilé tuntun again. Mo tẹ̀ ní problem. Ìgbà tó wá dọjọ́ kejì, mo wá jí. Wọ́n wá bi mí pé àwọn agent tí a máa ń bá tó bá wa wálé, ṣé mo lè fún àwọn ní nọ́mbà àwọn agent? Mo ní, àmọ́ mi kì í lè fẹ́ fi nọ́mbà agent. Wọ́n láwọn wá shop sílé Aso Road. Mo ní shop? Wọ́n ní ẹ̀ shop. Ah. Ṣé ẹ̀yin àtọmọ yín ti wá yanjú ọ̀rọ̀ ni? Ah, àwọn ti yanjú, ó ti fún àwọn ní owó, àwọn máa wówó kan, àwọn máa fi gba shop, àwọn máa manage bí báyìí náà. Ah.
Ah.
Why tẹ fi wá gbowó nígbà yẹn? Àtẹ̀mọ̀ pẹ́ tí rẹ̀ dé láti gbalẹ̀. So ẹ tún fẹ́ wá pẹ̀lú gbogbo èpè, pẹ̀lú gbogbo wàhálà, pẹ̀lú gbogbo ìjọ̀gbọ̀n tẹ bá mi fà nígbà tí a wà nínú mini flat. I was just saying that like To myself that pẹ̀lú gbogbo drama yẹn, ah, ọlọ́mọ yẹn kẹ́ padà wá pa mí.
to yourself.
Báàgì mi pápápá. God so good, ọjọ́ yẹn tí mo délé, wọ́n pè mí pé ẹ̀gbọ́n mi, step brother mi kan, ó bímọ, ó ṣaláìsí. Ah, opportunity ya. Mummy, ẹ má bínú, mo tún padà lé wa. Ẹ̀gbọ́n mi bímọ, ó ṣaláìsí, mo fẹ́ délé wa. Mo ṣáà explain fún, ah, ṣé kò ń ṣe torí tiwa lẹ ṣe ń sá lọ? Kíní kan, kíní kan. Ah, mo ní rárá, kò ń ṣe torí tí ẹ̀gbọ́n mi bímọ ṣaláìsí. Kò jẹ́ ń ṣe èèyàn tí mo lè kí lórí fún, àbí kí n lọ. Mo ṣáà gbé báàgì mi. Alpha, ìwọ àti mummy ẹ̀, mo fi lélẹ̀ fún yín. Tí mummy bá ti lọ, pè mí padà. Because mo ready láti stand the drama yìí again. Mi mọ bó ṣe jọ yanjú ẹ̀ sí. Ọjọ́ kejì, ọjọ́ kẹta, ó ṣáà pè mí. Ẹ, òun ti pa àwọn àbúrò mumsy òun. Wọ́n ti bá wọn sọ̀rọ̀. Wọ́n ti lọ sọ ọ̀dọ̀ àbúrò òun kan ní Mushin pé ẹ, nílé Aso Road, pé ẹ̀gbọ́n òun kan ṣẹ̀ṣẹ̀ ra ilé sílé Aso Road, tí wọ́n máa ní láti renovate ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn ló fẹ́ máa gbé. Mo ní okay. Mi tẹ̀ bá wọn sọ anything nípa owó ilé tán gbà kó kàn mí. Because mo rántí pé ńgbà kan náà, ṣọ́ọ̀bù yìí náà lẹ sọ fún mi pé ẹ fẹ́ gbà. Torí pé wọ́n máa ń fún mi lọ́rùn gan. Mi jẹ́ kó mọ àwọn tọ́jú àwọn. Mi jẹ́ kí kinní kan ṣe. Mi jẹ́ kí kinní kan ṣe every time pípé ni. Àwọn máa kó lọ lọ́rin tẹ́ni káwọn máa kó lọ. Ah. Okay, so ìgbà tá a fi wà nínú mini flat yẹn gan, tó fi bá mi nurse ọmọ mi ọkùnrin. Ọmọ ní à, ṣé táwọn bá fẹ́ ra nǹkan, ṣé káwọn ṣẹ̀ṣẹ̀ máa béèrè owó lọ́wọ́ táwọn bá fẹ́ ra card àbí táwọn fẹ́ ra, máa wò pé, kí lẹ fẹ́ rà tí kò sínú ilé? À ń dáná lójoojúmọ́, foodstuff wà. Òun lélẹ̀ kọ́ kí n jẹ oúnjẹ freezer. So everyday ni mò ń dáná.
Oh.
So èmi kàn ń rò lọ́kàn mi ni o. Then, okay, mo ní okay.
Ó ní láti dáná every day.
Every blessed day. So wọ́n ní pé àwọn máa fún mi ní tax kan, mo ní tax o. Wọ́n ní mo máa need láti máa gba owó fún àwọn lọ́mọ ọmọ àwọn every day, like 2 2K, káwọn lè máa fẹ́ ra card. Àwọn ṣáà ní fẹ́ need nǹkan káwọn máa ṣẹ̀ṣẹ̀ pé wá. Mo ní okay, kò sí wàhálà.
Bọ̀ ìwọ ló máa máa gbà lọ́wọ́ ẹ̀.
Lèmi ni mo máa gbà lọ́wọ́ ẹ̀. Tax tó fún mi ni, I don't know.
Why?
Because wọ́n believe pé ọmọ náà là ń rọ́ sínú. Ìwọ náà ló máa mọ bó ṣe máa gbà jáde lọ́wọ́ ọkọ ẹ̀. Bó ṣe fẹ́ gbà yẹn kò kàn wọ́n. Tí wọ́n ní kó ṣáà ti gbà. So, ìgbà tí èmi fẹ́ máa disturb mi pé wàá kó adúrú owó yẹn lẹ́ka fi dáná lójoojúmọ́. Màá tún wá máa béèrè 2,000 mọ̀ sí, okay, inú owó tó bá kólẹ̀ náà ni màá ti yọ 2,000 tí wọ́n máa fún wọn. Iye tó bá kù, màá tún kó lọ bá wọn pé yá, iye tó kù lédè kí ni ká wá sí, kí ni ká fi ṣe. Wọ́n máa gbà yẹn. So ìgbà tó wá yá, mo kàn notice ni pé, ah, ó dà pé èmi nìkan kọ́ ni mo fún ọ lọ. Torí ọjọ́ yẹn mo rí ọmọọṣẹ́ ọkọ mi nígbà yẹn. Ọmọ yẹn máa wọlé, mo máa rí tó ń fún ọ ní nǹkan, mo pé, ah, kí ló ń fún ọ? Mi tẹ̀ wá rí o, mo wá pè, ìgbà kó máa try láti máa fi sí owó oúnjẹ yẹn pé torí mo fẹ́ máa fún mumsy ní owó card. Pé wọ́n ṣáà lè fẹ́ ra nǹkan, kó ṣẹ̀ṣẹ̀ máa pè, kó máa béèrè owó lọ́wọ́ ẹ̀. And ìwọ náà ṣé kò yẹ kó mọ̀ pé yẹ kó máa fún wọn ní owó. Wọn ṣáà ní nǹkan tó ń ṣe. Bí báyìí ló wà nísìn. Ó wá ní pé, ah, owó o, ó máa fún Táyé lówó everyday náà, kó máa fún wọn 2,000, kó máa fún wọn, kó máa fi ṣe owó card. Mo ní à, mo ṣáà ṣàyè yí ọ̀rọ̀ yẹn kí yẹn má tún lọ máa bá wọn fa wàhálà pé, à, ẹ tún gbowó lọ́wọ́ ìyàwó. Mo ní okay. Mo kàn ní kí n tún sọ fún yín, má stop láti máa fún wọn. Ìgbà tí mo wá rí pé mo ti ń fún wọn lówó, mo wá fún wọn lówó ní ọjọ́ yẹn. Ọjọ́ kejì mo wá fún wọn lówó. Wọ́n wá pè mí, ah, ìyá Àpèkẹ́, owó tó ní tí mo ní kó máa bá mi gbà lọ́wọ́ bàbá Wúrà, ó ò gba owó yẹn ò fún mi. Mo ní, ah, pé mo fi pé Táyé ti fún yín láàárọ̀, mo rí ìgbà tí, ah, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Ah, ọ̀tọ̀ọ̀tọ̀ bí ti báwo mà. Wàá máa gba titi ẹ, Táyé á máa gba titi ẹ ni. Ah, wàá máa gba titi èmi, Táyé á máa bá yín gba titi ẹ.
Torí ti Lékan kò lè lọ títí, ó lè fún àwọn lọ́jọ́ 2, ọjọ́ 3 bẹ́ẹ̀ yẹn, kó má fún àwọn ọmọ. Mo ní má worry, ọjọ́ tí ò wá ti fún yín, ẹ béèrè lọ́wọ́ mi, máa fún yín. Ìyẹn bá tún cause wàhálà. Wọ́n ṣáà ṣe gbọ́nkú gbọ́nkú bí ọjọ́ mélòó kan. Wọ́n wá nǹkan tó máa fi strike mi, wọ́n tí rí. Wọ́n ṣáà, ọjọ́ yẹn mo wá lọ ṣe irun. Mo gbé baby mi lọ, mo lọ ṣe irun. Kí tó kúrò nílé, mo ti dáná, ṣe everything. Wọ́n ní pé oúnjẹ àárọ̀ nìkan ni mo sè, pé ó yẹ kí n wálé lọ́sàn, kí n wá sọ pé, "À, mummy, báwo ni o? Kí lẹ máa wá tún jẹ o?" Torí tí wọ́n náà jẹ́ ni mo ṣe parí irun yẹn lọ́jọ́ yẹn. Mo ní pé kí hairdresser yẹn jẹ́ kí n máa lọlé nígbà tó ti di nǹkan bí 6.
Please speak up.
Pé kó jẹ́ kí n máa lọlé, so màá lè lọ dáná torí wọ́n wà nílé. Ìgbà tí mo délé, mo ṣáà dáná, mo ṣe everything. Mo ní kó wá jẹun, wọ́n ní pé àwọn ò jẹun. Ah, kí ló ṣẹlẹ̀ tẹ́yìn tí ó ní jẹun? Wọ́n ṣáà ní ẹ mo lọ látàárọ̀, tó bá jẹ́ pé ìyá mi ni mo fi lẹ̀ sílé, ṣé mi ní fún lóúnjẹ? Mo ní àmọ́ mi mo dáná kí tó kúrò nílé láàárọ̀. Ọbẹ̀ jẹ́ wà nílé. Ìṣe tí ń tẹ́ pé lè wọnú kitchen kẹ́ wo pé kí lẹ lè fọbẹ̀ yìí jẹ. Kẹ́ jẹ sí bí àmàlà àbí ẹ̀bà, kẹ́ tẹ fúnra yín, kẹ́ jẹ jẹun. Torí tí náà ni mo ṣe parí irun, mo ṣe ń sáré bọ̀ nílé pé kí n wá mọ nǹkan tá a máa tún ṣe ní alẹ́ yìí. Pé torí ẹ ni mo ṣe ṣe irun tó, ẹ má bínú mà, kò sí nǹkan tí mo sọ nípa àwọn ò jẹun. Ah, ìgbà tó ọmọ wọn jẹ́ dé, mo jẹ ṣàlàyé fún un, ó ní pé kí n fi wọ́n lẹ̀. Ìgbà tó di ọjọ́ kejì náà wọn ò jẹun. Ah, mo jẹ mọ̀ pé wọ́n ní ulcer. Ẹ̀rù wá bá mi, mo wá pe àbúrò wọn pé, à, mumsy ò jẹun, pé mi mọ̀ nǹkan tí mo ṣe fún un. So ọjọ́ yẹn, àbúrò wọn tán ní pé ó ra lé sílẹ̀ Asoro nìyẹn, ó wá wá. Ìyẹn ṣà bá wa lẹ́nu ọ̀rọ̀ yẹn, ṣà bá mi bẹ̀ wọ́n pé inú ẹ má bínú, kíni kan, kíni kan. Èmi lọ́kàn mi, mo mọ nǹkan tó bring ọ̀rọ̀ àìjẹun yẹn, mo kàn mọ̀ mọ̀ fi yẹn wọlé ni. Ọ̀rọ̀ owó tí mi ò fún wọn yẹn mọ́, òun ló fà á. Mo ṣáà sọ anything. So ìgbà tí wọ́n wà nílé, tí mo wà pẹ̀lú wọn náà, tó ń di pé wọ́n ń fún mi lọ́rùn nígbà yẹn, pé mo jẹ́ kó mọ àwọn tọ́jú àwọn, mo jẹ́ kó ṣe gbá, mo jẹ́ kó ṣe gbá. A ṣá lọ, a travel nígbà yẹn, ṣá lọ ṣọdún. Ọmọ wa wá, ó gbé gold ẹ̀, ó gbé sí wọn lọ́rùn pé kó fi ya picture. Tí bá ti ń bọ̀ nílé kí n máa bá òun gbá bọ̀.
Kí mumsy fi ya picture.
Picture.
Okay.
Tí bá ti ń bọ̀ nílé kí n máa bá òun gbá bọ̀. Ìgbà tí wọ́n ṣà bẹ̀rẹ̀ sí, mo kàn bring up idea yẹn náà pé, "Mummy, eléyìí tẹ máa ń complain pé ọmọ yín ò ṣe gbá, ó ṣe àwọ̀. Gold yìí, ẹ ṣe kúkú jẹ́ ká plan. Ká sọ pé wọ́n ti jí gold nígbà tá à ń bọ̀ nílé, wọ́n rob wa.
Ah.
Kẹ wá owó gold yìí, kẹ fi ṣe nǹkan, kẹ́yìn náà fi di nǹkan mọ́lẹ̀. Bóyá shop tẹ́lẹ̀ fẹ́ gbà yẹn, kẹ fi gbà. Shop tẹ fẹ́ gbà pé," ah, àwọn náà wá ń gbà, okay, idea yẹn jẹ́ wa, okay. Ṣé mi ò ní jẹ́ kọ́rọ̀ yìí jáde? Mo ní kò ní ever jáde. Mo jẹ mọ́rọ̀ yẹn sílẹ̀. Mo jẹ mú idea yẹn wá. A jẹ plan lóòótọ́. Ìgbà tí mo délé tí mo ṣà sọ fún yẹn pé, ah, rí gold pé àwọn, in fact, wọ́n ní wọ́n rob àwọn mumsy o. Kọ̀kọ̀ báyẹn. Ó ní tí mo bá wà nínú plan yẹn pé kí n yọra mi, because òun mọ mumsy òun, ò lè ever jí gold lọ́wọ́ mummy òun. Ó pè mí kí wọ́n pa mummy òun, kí mummy òun fi gold òun lẹ̀ lọ.
Eh? What?
He said that. Ó ní ó pè kí mummy òun kú ju kí mummy òun fi gold òun lẹ̀ lọ. Mummy òun ò ní gbé gold yẹn lẹ̀ fáwọn armed robber. Anywhere tó bá lè sin sí, wọ́n máa sin síbẹ̀. So tí n bá wà nínú game yẹn, kí n yọra mi, because ó believe pé game ni mummy òun fẹ́ pay òun. He knows his mom. Mo wá ní àkòrí bẹ́ẹ̀ o, tó yẹ kó pe mummy ẹ, kó check up on ọ̀rọ̀ gold ló mọ́ mu láyà. Èmi náà ṣáà ń try láti, ó ṣáà padà sọ fún mi. Tí bá mọ̀ pa kí n jẹ́wọ́, òun ò ní take it easy o. Mo ṣáà dúró lórí pé mi ò mọ anything nípa ẹ̀. Mo ṣáà tó fake lọ sọ́dọ̀ mumsy ẹ̀ pé àmọ́ ti lọ mummy o. Mummy ẹ̀ wọ́n ṣe wọ́n lè ṣe o, kíní kan kíní kan, ọ̀rọ̀ gold ló jẹ́ lógún, kíní kan kíní kan. Later wọ́n ṣáà máa máa béèrè lọ́wọ́ mi, à, báwo tún wà ní nílé, pé báwo ló ṣe ń ṣe nípa ọ̀rọ̀ gold yẹn. Mo ní ẹ má worry, ó máa wà okay. Ká tó rí one week ní sọ máa get gold mi. Ẹ má worry. Ìgbà tó ṣáà yá, ṣáà ni ẹ̀, òun ṣáà ni ó fẹjọ́ sun àbúrò mumsy ẹ̀ ọkùnrin pé ẹ̀ gold yẹn 1.5 million ni, kí mummy òun má bá òun ṣeré kéré. Ìgbà tí mummy máa sọ, mummy ní pé 500,000 ní gold àti pendant àti, what's it called? Àti pendant àti chain, and kò ń ṣe àwọn tiny chain, Cuban ni, pé 500,000. Èmi tiẹ̀ wá wò pé okay, àti 500,000, 500, kò sí èyí tí ó tó láti bẹ̀rẹ̀ business tẹ́ bá ready. Mo sọ ju yẹn lọ pé àmọ́ mi ẹ̀yin kẹ́ lọ mọ bẹ́ẹ̀ ṣe máa tà kẹ́ fi bẹ̀rẹ̀ business tẹ́ sọ. Wọ́n bẹ̀rẹ̀ business o.
Ah.
Mo ò rí anything. Not until ìgbà again tó tún padà wá, tó tún dúró lórí pé àwọn fẹ́ gbalé, tó tún gba owó, wọ́n tún gbalé. Àtúnjọ ń, tàtúnjọ ń gbé, tàtúnjọ ń ṣe everything. Okay, ìgbà tó ṣà wá lọ, kí ṣáà máa fàrọ̀ gùn. Ó ṣáà ní hatred yẹn pé màá lọ, màá lọ, màá lọ, because wọ́n believe pé èmi ni mo jẹ́ kọ́ mọ àwọn tọ́jú àwọn. Nǹkan tó jẹ́ mú wọn tó fi believe ọ̀rọ̀ yẹn, èmi àti ẹ̀ jà ìjà kan ní May, I'm sorry, November 11, 2021, àjàjà kan. In fact, ìjà yẹn, ó àjàjà yẹn, ìjà yẹn pọ̀. Tẹ́pọ́n pé meeting, ó láti máa sọ fún ní meeting yẹn ní ọmọ wọn. Òun ni ò jẹ́ kí n tọ́jú yín. Ẹ torí tẹni mo ṣe ráyè títí yín.
Oh.
So Probably ìyá yẹn lè ti mú point yẹn lẹ̀ náà tẹ́lẹ̀, ẹni tí ò like ẹ tẹ́lẹ̀ kó tó wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn ó bá mi fà á gan nígbà yẹn, ìjà yẹn pọ̀ tí mo gbà. Báwo ni mo ṣe ń jẹ́ kó tọ́jú yẹ? Firstly, Tiffany nìkan ni ó ṣe ń jẹun oúnjẹ kìíní, Luxury ọyàn nìkan ló ṣe mọ̀. Luxury ò lè ti ju bí abí 6 months lọ nígbà tí mo ń sọ yìí. So bùkátà wo ni mo gbé fún ẹ? O tí ì ní shop tábà ní pé, ah, shop ni mo ní, ah, business mi ni, ah, tẹ bá rí store tó gbà fún mi, ah, store yẹn ni tó fi jẹ́ kó tọ́jú yẹ. So why will you even say that ní meeting ibi táwọn kò ṣe mummy nìkan ló wà bẹ́ẹ̀ náà, àwọn àbúrò mumsy, everybody wọn wà mí tẹ́ pé meeting yẹn lọ́jọ́ yẹn padà tó fà á tó yẹ pé èmi àti àbúrò mumsy kan padà tó fa ọ̀rọ̀ kan lórí pé kíni ó lóun fi ṣọ́ọ̀bù òun lẹ̀, òun wá sí meeting pé mi lò kí òun gbà tó òun lọ pé òun ṣe. Àlọ́jọ́ yẹn mo wà ọkọ̀ torí daddy mi náà ń pè mí kíkan kíkan pé ẹ̀yọ́ ọkọ ẹ pè mí, wọ́n ní pé wà tọkọ ẹ jà kíní kan kíní kan, ṣọ́ọ̀tì ń bá yín yanjú ẹ̀ gbá kan àwo kan. Ah. So mo mọ̀ gbà tó jáde síta, ó ní pé mi ò kí òun gbà tó òun lọ, tó bá mi fa ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn dùn mí gan lọ́jọ́ yẹn. Kò sọ̀rọ̀ tí kò sọ tó ní tán, àbóyá wèrè àbó ṣe, ó sọ̀rọ̀ sí mi gan. Mo wá wò pé kò ń ṣẹ̀bi ẹ̀, èèyàn tó kó mi síta ni. Ọjọ́ yẹn mo wá upload nǹkan pé November 11, ọjọ́ tí mi ò ní gbàgbé, like a memorable day for me. Bó ṣe pé àwọn family ẹ̀ ní ọjọ́ yẹn, mo wà nínú sitting room, àwọn wà nínú yàrá, àwọn mọ̀ pé mò ń gbọ́ gbogbo conversation yẹn. Wọn àtàwọn family ẹ̀ ṣáà sọ̀rọ̀, ah, ẹ rí wèrè, ó upload pé November 11 òun ò ní gbàgbé, kí ló ṣe é, kí ló ṣe kíní kan, ṣàbẹ̀yẹ sí ní sọ̀rọ̀. They were gisting and laughing at me. Ó dùn mí, mo mú mọ́ra, mo fi ṣùsùn because my mom used to say something and ọ̀rọ̀ yẹn ó padà affect me. Ọ̀rọ̀ wo ni mumsy mi máa sọ? Mumsy mi máa ní ṣe ọmọ orílẹ̀ tó ti wá kò ní dáa kó wá dálé mo sún síbí báyìí. Mo wá dákẹ́ o, mo dákẹ́ o, mo padà lọ dálé mo sún yẹn o, because these people don't want me to stay. Wọn ò ready láti pé kí n dúró. Èmi nìkan ni mò ń rí, but no matter what, nígbà mi tí mo sì bá wá tó bá rójú mi tó kọrẹ lọ́wọ́n tí mo pé mi ní sọ̀rọ̀. The only thing that she say is that Àríkẹ́ mọ ilé tó ti jáde, kò ní dáa kó padà wá dálé mo sùn. Ọ̀rọ̀ yẹn ló máa wá jẹ́ kí n máa jókòó pé àti anything tẹ́ bá ṣe fún mi, má gbà bẹ́ẹ̀. Anything tó bá wùn kẹ́ ṣe bíbá yìí, èmi kan ti di ọmọ rí odó bí tó bá jókòó sí lọ ti ń gúnyán lórí, mo máa jókòó pa ni, torí àwọn ọ̀rọ̀ tí mo sì máa ń sọ sí mi létí, torí kò síyàn náà tó máa fẹ́ ilé olórogún là pé kí n padà wá kí n wá jókòó sílé. So ìgbà tó yá, mi àtàbúrò ọkọ mi kan, ó ṣàdé láti ìlú Dubai. Ìyẹn àbúrò, kò ṣàbúrò ọkọ mi gangan, àbúrò mumsy ọkọ mi, ọmọ ẹ̀ first born. Ó dé láti Dubai, ó wá dé sọ́dọ̀ wa. Mo mọ̀ báwọn méjèèjì àbáwọn bó ṣe sọ láàrin family wọn, I don't know. Mo kàn ṣáà mọ̀ pé ó dé sọ́dọ̀ wa. So bó tó time táwọn family gbogbo wọn wá kí, mo fi pé bí àwọn ní space enough nílé, wọ́n ṣe ní kó wà mẹ́. Pàtó tó tẹ̀ kó lọ, mo fi pé kó ti lọ, mo rí kó lọ, mo jẹ́ lè disturb ẹ̀. Mo wá rí pé àwọn báàgì ọ̀dọ̀ wa ló wà. Baby father mi bá mi sọ anything pé ó fẹ́ máa gbé lọ́dọ̀ wa. Mo ṣáà rí pé ó ṣáà ti ń gbé lọ́dọ̀ wa. So ó wá dọjọ́ kan, ó wá mọ́rẹ̀ẹ́ wálé. That was the first time tó mọ́rẹ̀ẹ́ wálé. Ah, mumsy fa ní kí lẹ fẹ́ sè? Mo ní mo fẹ́ sè iṣu. Ẹ bá mi ṣe tọ̀rẹ́ mi náà mọ̀, ọ̀rẹ́ mi ń bọ̀, ó jẹ́ máa sùn. Ok, ìgbà yẹn a ṣe wà àní issue and anything. Ọ̀rẹ́ ẹ̀ jẹ́ wà lọ́jọ́.
You need to speak up more, please.
Ok.
So that people can hear you. Yeah.
Ok.
You said, oh, àti bíṣu.
Then- Ok.
Àbí ó mọ̀ ọ̀rẹ́ ẹ̀ wálé.
Ó ṣàmọ́ ọ̀rẹ́ wá sílé. Ó ní pé kí n ṣe oúnjẹ mú oúnjẹ pé ó ń bọ̀, ó jẹ́ máa sùn. Mo jẹ́ ní pé ok, mo jẹ́ dáná, mo jẹ́ sóúnjẹ mo ọ̀rẹ́ náà jẹ́ di ok mi ẹ ṣe everything. A ṣe wà in good terms ní gbogbo ìgbà yẹn, à ń sọ̀rọ̀ dáadáa, à ń ṣe everything, a máa jọ ń jí sínú parlour, a máa ṣe everything. So mo kàn notice pé ìgbà tó yá, ó máa ṣe gbọ́nkú, ó di pé máa dọ́pọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ mi tí ọkọ̀ ń kí. Ìgbà tó yá, mo kàn wí pé wo ṣe fẹ́ pa mí ni nígbà tí wọn náà bá tún gbé irú àwọn ìwà báyìí jáde. Ìgbà tó yá gan, mo kọ́ bí pé kí ló ń ṣe, àbí bí ó ní nǹkan kan tó ń bọ̀ dẹ̀ tó lè ṣe pẹ̀lú mi. Pàtó máa ń pè wọ́n, ọ̀gbẹ́ni eléyìí ó kàn fẹ́ dá wà ní kí mi náà dá wà. Ó di pé àkínkíra wa nínú ilé mọ́. Ó ti di pé ó ń gbọ́rọ̀ ẹ̀ wá sínú ilé. Kò sọ bí ó fẹ́ sùn àbí kò ọ̀rẹ́ ẹ̀ wá, ó máa lo one week, ó máa lo 2 weeks, ó máa lo one month. Wọn ò ní kí mi o, àwọn méjèèjì nínú ilé mi tí mo ti ń jẹ́yàwó, wọn ò ní kí mi. Wọ́n máa sùn, máa tún dáná sínú kitchen, wọ́n máa wọ kitchen, wọ́n máa gbóúnjẹ, wọ́n máa gbọ́ bí wọ́n máa kó lọ sínú yàrá tó ń sùn. Wọ́n jẹ́ lọ yàrá àwọn ọmọ mi nígbà yẹn. Yàrá àwọn ọmọ mi yẹn ni mo máa kó àwọn diaper, aṣọ and everything wọn sí. So nígbà mi sì bá wò pé mo fẹ́ lọ mú diaper bọ́mọ mi Obìnrin làwọn méjèèjì.
Ṣóbìnrin ni wọ́n ni? Àwọn méjèèjì, ok.
Tí bá wò pé mo fẹ́ lọ mú diaper nínú ilé mi, Mo máa dúró lẹ́nu ọ̀nà, mo lè dúró fún 1 hour, àwọn ò ní dá mi lọ. At their own convenient time tán ready láti ṣílẹ̀kùn yẹn ló máa ṣílẹ̀kùn. Ọmọ Yorùbá mẹ́sàn-án parẹ́ láti 2 o'clock, tó bá yẹ pé 6 ló fẹ́ jáde nínú yàrá yìí, 6 ló máa ṣílẹ̀kùn fún mi.
Ah ah.
Gbogbo kíni ẹ̀ wá continue bẹ́ẹ̀. Mo wá rí bíi pé àwọn eléyìí wọ́n ń sún mi, wọ́n jẹ́ fẹ́ tí wọ́n ti ń sún mi kan gírí, because mo ò lè máa wà nínú ilé. Mo wá sọ fún baby father mi pé, à, ó jẹ́ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, torí mo mọ̀ pé kò sí kankan tó ṣàjòjì sí ẹ̀. Kíní sùúrù, òun máa pe mummy ẹ̀, òun máa fẹjọ́ ẹ̀sùn àbúrò mummy òun, àbúrò mummy òun máa pe mumsy ẹ̀, ọmọ wa bá sọ̀rọ̀. Mo ní, "No, you don't do that. As far as ìwọ ni breadwinner family, ìwọ ló ń bọ́ mi, ìwọ ló ń bọ́ òun, àbúrò ẹ̀ nìyà, o ní right láti sọ fún pé, à, nǹkan báyìí ò fẹ́ inú ilé ẹ̀ ni. So mo rí nǹkan tó fẹ́ máa pe family sí. Ṣé gbogbo nǹkan ló máa pe family ni? Ṣé ìwọ ò lè dá sọ̀rọ̀ ni?" He said ẹ̀yìn kí n má worry, òun mọ nǹkan tó máa ṣe. Ó wá continue bẹ́ẹ̀. Ó wá dọjọ́ kan, girl yẹn wá wá. Èmi ò tiẹ̀ mọ̀ pé ó ti wá. Mo ti wá sọ fún lẹ̀ pé eléyìí tó lọ ń sìn kò kí n ṣe first time, kò kí n ṣe second time. Àwọn people yìí ń threaten mi nínú ilé mi. Mo ò ní fóònù lọ́wọ́ gbogbo wa yẹn. Ó ní girl kan nísàlẹ̀ ilé wa tí mo máa fi ń pe mumsy mi gbà mí kékeré, "Mummy, mo wà okay o, kẹ́ má máa wà worried." Torí tí mummy bá ṣe pé àwọn ọ̀rẹ́ mi pé bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ mi ní ò jẹ́ kí phone stable lọ́wọ́ mi, because wọ́n máa always bá phone mi jẹ́. So fóònù yẹn mo máa fi ń bá mumsy sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mumsy wá wá lọ́jọ́ yẹn, wọ́n wá notice pé, ah, girl yìí báyìí kọ́ ló ṣe máa ṣe sáwọn tẹ́lẹ̀ tó àwọn bá wà, pé kí ló ń ṣẹlẹ̀ láàrin yín, Àríkẹ́? Mo ní kò sí nǹkan kan. Mummy ní nǹkan tó bá rí kó ṣẹlẹ̀, ṣáà ní sùúrù, ìwọ ló máa ní sùúrù, kíníkan kíníkan. Mo ṣáà sí mumsy lọ lọ́jọ́ yẹn, mumsy lọ. Màá wà níta nígbà mi, ó máa fẹ́ jáde, ó máa fẹ́ lọ ra nǹkan, ó máa rí mi pé mo wà níta báyìí, ó jẹ́ máa tilẹ̀kùn, ó jẹ́ máa mú key lọ. Anytime tó bá dé ni máa tó wọlé.
Ah ah.
Yes, níbi tán ṣe dé, anytime tó bá ti dé ni mo máa tó wọlé.
Ilẹ̀kùn lé yín?
Ilẹ̀kùn lé wa. Ó máa tì, ó jẹ́ máa rí mi sàlẹ̀, ó jẹ́ máa lọ. Anytime tó bá tó dé, máa dúró lẹ́nu ọ̀nà dé. Mo ò ní sọ̀rọ̀, mo ò ní fóònù. TV náà nìkan ni mo máa fi ń pàrònú rẹ̀ most time nínú pálọ̀. Ó ti mọ̀ pé TV yẹn, ó ní laptop nínú room ẹ̀ o. As at then, ó iPhone 11. So anything tó bá fẹ́ ṣe, mo fi pé ó ní laptop tó lè fi wo fíìmù, ó lè lo fóònù ẹ̀. Èmi tí mo ní fóònù tẹ́ pé TV lásán máa ń jókòó tì, ó máa wà ń bẹ̀ láti àárọ̀ dalẹ́. Anywhere tó bá ń lọ nínú corner nínú ilé yẹn, ó máa máa mú remote yẹn lọ.
Ah ah.
Just because kò fẹ́ kí n change TV yẹn. Ìgbà mi, mo máa wà nínú room mi, I'll be bored. Màá sùn, màá jí, màá sùn, màá jí, màá sùn, màá jí. Mo pé kì for the meantime, tó gbogbo àyìn náà mo ti wá shop, kò ní continue báyìí. Tí bá ti rí shop ní stémi náà ti ń lọ, tí mo ti ń dé. Ìgbà tó yá, mo rí shop, mo sanwó shop yẹn. Àwọn kan sọ fún mi pé shop yẹn ò dáa, kíníkan kíníkan. Thank God, mo rówó yẹn gbà padà lọ́wọ́ àwọn agents yẹn. Mo wá dọjọ́ kan, mo ṣáà sọ fún pé mi ò fẹ́ wàhálà, kọ́ọ̀rẹ́ ẹ̀ máa wá síbí báyìí mọ́. Mi jẹ́ ní kọ́ọ̀rẹ́ ẹ̀ máa wá àbúrò ẹ̀ wá, but à ń wá, à ń sùn, ó dà, mi ò fẹ́ mọ́. Jẹ́ kí èmi náà ní sè nínú ilé mi. Mo ò lè máa dákẹ́, kí n máa dákẹ́ dákẹ́ tó yẹ pé mi ò fẹ́ wàhálà. But you people are bringing this wàhálà ẹ̀ ń púpọ̀ gba lẹ́fín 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 fòrò mi, lẹ́ ń dààmú mi. Kí ló dé? Mi ì fẹ́ rí mọ́. Ọjọ́ tí n bá rí inú ilé yìí, kò ní da. Nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ò ní da. I think 3 days after, mi mọ̀ bí ó gbọ́ conversation yẹn, ó wá ní kọ̀rẹ́ yẹn wá, ọ̀rẹ́ ẹ̀ wá wá. Mi tẹ́ mọ̀ pé ó ti dé. Mo lọ sọ́jà wá, tí mo dé, mo fẹ́ dáná, mo kàn rí pé mo kàn lẹ̀kùn, wọn ṣílẹ̀kùn. Mo wá lọ jókòó. Ìgbà tí màá fi lọ jókòó, bóyá ṣílẹ̀kùn báyìí, ó kàn wọ́ọ̀ṣì ni.
Ah ah. The Friend.
That's the friend. The friend. Ó wọ́ọ̀ṣì. So room yẹn méjèèjì face ara wọn. Baby father mi máa ń lo room yẹn kan máa fi ń ṣiṣẹ́. Kò ṣílẹ̀kùn bí tó ti ṣiṣẹ́ ni. Mo ní, "Come outside, what's going on here?" Ó ní òun understand. Mo ní girl yẹn tuntun wà mí báyìí nísìnyí. Mo mọ̀ọ́mọ̀ ṣílẹ̀kùn yẹn lẹ́nu kó lè máa gbọ́ nǹkan tí mo sọ. Mi fẹ́ mọ bẹ́ ṣe fẹ́ ṣe àti wo àtàbúrò àtọ̀rẹ́, mo fẹ́ mọ bẹ́ ṣe máa bọ́, kò gbọ́dọ̀ sún lé ilé ni tó bá fẹ́ wàhálà. Ojú mi ti change because I was ready for anything that day. Ó tó gẹ́ ni Yorùbá sọ pé a máa ń ṣe rọlé. Ó tó gẹ́ lẹ́nu èèyàn tó bá fẹ́ má tó bá máa dá mi lẹ́bi, mo fẹ́ mọ̀. Ó ní ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun máa pe mummy òun, baby father mi, òun máa pe mummy òun, máa ṣàlàyé fún wa. Mummy ẹ̀ yìí ni òkè sí wàhálà. Mo ṣàlọ́ jókòó sínú sitting room. Ó ṣáà pè mí, ẹ Àríkẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé wàá wá lọ sọ́dọ̀ mumsy nísìn, wàá lọ explain fún un. Mo ní lọ sọ́dọ̀ mummy ẹ̀ lẹ́kàn, kí tún lọ sọ́dọ̀ mummy ẹ̀. Ah, mo ṣáà wá jókòó for like 20 minutes. Mo pé kí tó bá ní kí lọ sọ́dọ̀ mummy, máa lọ, kò sí wàhálà. Ọ̀dọ̀ mumsy ẹ̀ náà, ₦100, because wọ́n ti kó wá sí Ìkọ̀tún, ₦100, like I mean ₦50 then, ló máa gbé mi lọ, ló máa gbé mi bọ̀. Mumsy máa ṣe wá, máa lo 3 months pẹ̀lú àwọn àbúrò wọn. Wọ́n tún gbé step father wa dání. Sometimes àjọ máa sùn ní everybody.
In that three bed o, I mean, ilé tá ẹ̀ṣẹ̀ kó lọ. Wọ́n wá rògbà mi pé, ah, láàrin kádìjú kálájú, mo ti délé yín, mo ti padà, ibo làbúrò tó wà? Èmi máa ń sọ sọ́kàn mi nílé sọ máa ẹ̀yin lẹ́mọ ilé ọmọ yín. Mo wá dìde lọ́jọ́ yẹn, mo lọ sọ́dọ̀ mumsy ẹ̀, mo débẹ̀. Mo ṣàṣàlàyé mumsy, ah, ẹ kúrò lẹ́ máa ń gbà pa o, ah, mummy, ọ̀rọ̀ kan mo wá fẹ́ lọ yín o, ẹ kò ní dáa kẹ́ wá bí báyìí, kẹ́ wá máa bá wọn jà nílé. Nígbà tó yẹ pé ẹ jìnnà sí wa, tẹ́ bá tiẹ̀ wá ń jìnnà lọ, mo máa take time láti wá yín wá, láti wá fẹjọ́ sùn yín. Báyìí, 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 báyìí. Mo tẹ̀ mẹ́nu bà ọ̀rọ̀ àbúrò ọkọ mi rárá pé àkínkíra, àkín sọ̀rọ̀.
Ọ̀rẹ́.
Ìyẹn ò kàn mí. But that friend, ọ̀rẹ́ ẹ̀ jẹ́ máa wá, wá fabọ́ jẹun, ẹ máa kábọ́ sílẹ̀ sínú kitchen fún mi. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ mi, ẹ máa gbé wọnú yàrá. Tí n bá fẹ́ mú diaper nínú yàrá àwọn ọmọ mi, Ẹ ní ṣílẹ̀kùn.
Ẹ ní ṣílẹ̀kùn.
Time tó bá wù yín lẹ máa ṣílẹ̀kùn. And kí ni máa ń ṣẹlẹ̀? Mo wá rí i pé mo ò lè gbà á mọ́. Mi ní káńtì ajá máa mú rẹ̀ wálé. Bọ́ ẹ jọ̀ọ́, à ń wá àwa sùn, mi ì fẹ́ mọ́. Àrífín yìí ó pọ̀. Tó bá ṣe ń jẹ́ ìyá ọkọ mi ni, ìyá ọkọ mi ni wọ́n. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe fún wọn. Ṣó yé yín mà? Ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé wàá ní sùúrù ni o. Tọ́rọ̀ bá ti rí báyìí, sùúrù lèèyàn máa ń ní. Ìyá ọkọ èèyàn, ọ̀rẹ́ ìyá ọkọ èèyàn, ìyá ọkọ èèyàn ni. Respect tó bá ń fún ìyá ọkọ èèyàn náà ni wàá fún ọ̀rẹ́. Ká máa fa abọ́ yẹn kò tiẹ̀ kí ń sọ̀rọ̀. Ká máa dáná yẹn, iṣẹ́ obìnrin nínú ilé ni. Ah, okay, mo ti gbọ́ mà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ò ní gbọ́ ọ̀rọ̀ ti tèmi káwọn fi, àwọn máa pe òun náà kó wá sọ ti tẹnu nǹkan kan bẹ́ẹ̀ pé àwọn máa get back sí mi pé, but kí n tó lọ o, àwọn ní pé káwọn sọ fún mi pé àwọn náà ń bọ̀ o. Mo ní, ah, bọ̀, kò yé mi mà. Ah, kò yẹ káwọn sọ fún mi torí ilé àwọn àwọn ni. Èèyàn kan lè ní pé àwọn máa wà, ṣùgbọ́n àwọn kan ní káwọn sọ fún mi lẹ̀ ká má bàa ní problem táwọn bá ti wá ni o. Pé àwọn fẹ́ wá, pé àbúrò ọkọ mi tó tẹ̀lé ọkọ mi gangan pé ó ń kọ́ṣẹ́, pé Sùúrùlérè níbí báyìí jẹ́ ló ti ń kọ́ṣẹ́, pé ó máa ní láti máa stay sí ọ̀dọ̀ àbúrò àwọn kan ní Sùúrùlérè. Àwọn nìkan jẹ̀ lè máa dá wà nílé. Ṣé mo mọ̀ pé ojoojúmọ́ kọ́ ni bàbá yìí máa ń wá ilé, pé àwọn máa wálé ní Sunday, àwọn máa lò bóyá Thursday, Friday, Saturday, then àwọn máa wálé ní Sunday. Ah, ẹ ti ń kó bọ̀ nìyẹn kúkú sọ. No, I was just saying that in my mind. Tiẹ̀ ti wá dà báyìí. Another wàhálà. Mò ń rò yẹn lọ́kàn mi pé, ah, okay ma, mo ti gbọ́ mà. So ọjọ́ Thursday ni wọ́n sọ̀rọ̀ yẹn fún mi. Wá dọjọ́ ọjọ́ Wednesday, sorry, ọjọ́ Thursday tó láwọn ń bọ̀, mo expect pé ó yẹ kí n rí wọn, mi ò rí wọn. Pàtó dọjọ́ Friday, mo dúró, mi ò rí wọn. Mo wá lọ sílé wọn pa. Léyìí tí mo ti rí mumsy kí wọ́n wá ẹ̀. Àti mo ṣáà délé, mo rí pé mo bá wọn, wọ́n ti lọ sí ọ̀dọ̀ àbúrò wọn ní Mushin. Torí mo pè wọ́n nípa àwọn sí nípa àwọn lọ sọ́dọ̀ àbúrò àwọn ní Mushin. Mo fi fóònù ọmọọṣẹ́ ọkọ mi fi pè wọ́n. Wọ́n láwọn sí ní àwọn lọ sọ́dọ̀ àbúrò wọn ní Mushin. Àti mo wá fẹ́ jáde, lady kan wá pè mí pé, "Ah, abeg, sorry, no vex, who be Karimo?" Mo ní, "Ah, who be Karimo? Wetin happen?" I just dey ask. Mo ní, "Okay, na me." Ó ní, "Ah, Mummy Tiffany, na you be Karimo?" Mo ní, "Yes." Ó ní, "Ah, you don get problem o." Mo ní, "Ah, wetin happen?" Ó ní, "That your sister wey dey stay with you." Mo ní, "Ah, okay, Adija." Ó ní, "Eh, ah, she come here o, say, ah, omo, they don plan for you o. Kìnì kan, kìnì kan pé, ah, so everything wey the girl dey do na plan work. Kìnì kan, ah, wetin be plan work? I no understand." Ó ní, ah, tó ti sọ pé, "Ah, mummy, mo ti sọ fún yín kẹ́ fi Karimo lẹ̀ fún mi." Kìnì kan, kìnì kan pé àwọn náà wá ní àwọn máa lọ sọ́dọ̀ àbúrò wọn pending the time tá a máa fi jà.
Oh, wow.
Pé kó make sure pé àárín ìgbà táwọn bá fi lọ, bí a ká jà, ká nọra wá, something like that, kó ṣàwáyé. So àwọn á lè mọ next move. I don't know. But tó wá sọ yẹn fún mi pé, so everything that this girl is like, she has been doing, wọ́n ní purpose, so wọ́n fẹ́ lé mi jáde ni. Oh, really? Ọ̀gá o, with everything I'm doing. Mo ṣáà lọ lọ́jọ́ yẹn, ọ̀rọ̀ yẹn wà lórí àyà mi gbà, irú family wo lélẹ̀? Mi ò ní ẹ̀ṣẹ̀ kankan tí mo rò pé mo ṣẹ̀ yín. You don't just want me, that's it. Kò ṣe pé crime ni pé mo bímọ fọmọ yín. And ẹ̀yin lélẹ̀ ẹ̀ bí ju méjì lọ. So mo feel pé ó yẹ kẹ́ ẹ wà eager pé, ah, ọmọ yín ṣàbíamọ, like at his early age. Pé popsi mi gan tó bí púpọ̀. 19 mo wà ní position daddy mi, nínú ọmọ tí daddy mi bí.
Wow.
19 ni mo wà. Daddy mi ò lè gbọ́ pé orí ń fọ́ mi kí daddy mi má dọ́dọ̀ mi. Tó bí púpọ̀, like, orí púpọ̀ ló wá ń ring lórí mi ta. Ẹ̀yin tẹ̀ bí púpọ̀, méjì náà lẹ bí. Mo tún rò pé, ah, kó má ṣe gbogbo èèyàn ló máa dàbí bàbá ẹ̀ Àríkẹ́. I was having a lot of thoughts alone. Àti mo délé, mo rí òun náà bí tó ti ń receive call. Mo mọ èèyàn tó ń bá sọ̀rọ̀ bọ̀ kò mọ̀ pé mo ti wọlé. Sọ fún yín kẹ́ má worry, kíní kan, kíní kan. Mo jókòó, ara mi wúrọ̀, mo rò pé kí ló ń ṣẹlẹ̀. To cut the long story short, ó dọjọ́ Saturday. Alẹ́ ọjọ́ yẹn, sorry.
Ẹ̀yàn ọmọọṣẹ́ ọkọ mi gbé fóònù wá bá mi pé àwọn mumsy ọkọ mi pè, wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀. Mo ní, "À, mummy, ṣé kò sí mà?" Wọ́n ní àwọn fẹ́ rí mumsy mi, pé kí n send number mumsy mi sí àwọn, káwọn pè wọn, àwọn fẹ́ rí wọn ní Sunday, pé kémi náà jẹ́jọ́ kí n wá ní Sunday sí ọ̀dọ̀ àbúrò wọn ní Mushin. Mo ní okay, kò sí wàhálà mọ́. Mo jẹ́ fi fóònù yẹn, mo fi send number mumsy mi sí wọn. Mo mọ nǹkan tí wọ́n jọ sọ, I don't know, because mo ní fóònù débi káwọn family mi náà máa pè mí pé àwọn ẹbí ọkọ ìfẹjọ́ sùn. So ìgbà tó wá jọjọ́ Saturday yẹn, mo jáde lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi.
All the while, your husband couldn't get you another phone?
No.
Ṣé wo kì í ṣiṣẹ́ rárá ni? Ṣé bí I know you're a makeup artist.
Mo níṣẹ́ tí mo ń ṣe as at then. Yeah, mo ní irinṣẹ́ gan nílé, mo máa ń style irun, mo máa ń wig irun, mo máa ń ṣe weave on, like mo máa ń ta irun online. So gbogbo time yẹn, mo ò ní phone lọ́wọ́. Tab ọmọ mi ni mo máa ń lò fi post. Ní time yẹn, mo ní stand, I have everything at home. Mo máa ń ṣe irun, mo jẹ máa ń fún dispatch, mo máa lọ deliver. So tab Tiffany mo máa ń lò ní time ìgbà tí kò sí phone lọ́wọ́ mi láti fi ṣe àwọn nǹkan yẹn. Mo jẹ́ lè máa lò fi máa receive call because mi ò ṣọ́pọ̀ ló lè receive.
SIM.
Yeah, connection mo máa ń lò, like àwọn Spectranet wifi mo máa ń lò láti fi. So lọ́jọ́ yẹn, mo ṣáà dé, mo ṣáà lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi lọ́jọ́ Saturday. Ìgbà tí mo wá bọ̀, ìyẹn kan wá sọ pé àwọn ọlọ́pàá lọ sí ibi tí daddy, àwọn base tí daddy Tiffany máa ń jókòó sí, pé wọ́n ká àwọn boys mi, wọ́n ṣe gbá, wọ́n ṣe wà pé ṣé mo ṣáà sáré máa lọ lé lọ́jọ́ yẹn. Mo kọ́ pàdé òun náà ni à ń gbọ́ lẹ́kọ̀ọ́, wọn ní pé wọ́n wá bọ́ síbi tẹ́ ń jókòó sí, àwọn ọlọ́pàá pé báyìí báyìí. Ó ní pé èèyàn kan ló ní káwọn ọlọ́pàá wá arrest wọn, pé but gbogbo àwọn làwọn sá lọ torí àwọn mìíràn tọ́lọ́pàá ń wá, pé but nǹkan tó ṣẹlẹ̀ ni pé fóònù òun àti báàgì òun, àwọn ọlọ́pàá ti gbé lọ sí station, ó jẹ́ máa ní láti lọ gbà torí fóònù òun ní business òun. Mo ní okay, báwo ló ṣe máa wá ṣe? Ṣé wọn ní detain? Wọn ní sọ pé wà láwọn tó ń wá? Ó ní kò sí problem, pé òun ti pèèyàn tí ó mú ọlọ́pàá wá, pé ó jẹ́ ti ní kóun lọ sí police station yẹn, kóun lọ, kóun dárúkọ òun, òun máa bá wọn sọ̀rọ̀ níbẹ̀, wọ́n jẹ́ máa fún òun ní àwọn properties òun tó gbà, but ó máa ní láti drop nǹkan fún òun. Ǹjẹ́ ní pé okay, Ọlọ́run aṣọ ẹ̀ lọ. That was around, I think, to 5. So látàárọ̀ tí mo ti jáde nílé, orí TV náà ni mo fi sí, tó wà nínú pálọ̀, tó ń wo TV, tó ń rẹ́rìn kàkàkà. Gbogbo bá ṣe ń sọ̀rọ̀ nípa police station, everything, kò tí ẹ̀ béèrè lọ́wọ́ wa pé kí ló ṣẹlẹ̀. Ó ṣáà jókòó sí bí TV yẹn, ó ṣáà rẹ́rìn kàkàkà, ó ń ṣe everything. Ah, èmi ò pé kò kàn mí. Ok, baby father mi wà lọ. Mo expect ìgbà tó di bí nǹkan bíi 7 tí mi ò rí, mo lọ sísàlẹ̀ lé wa, mo jókòó jókòó. Ìgbà tí mi ò rí, mo wí jẹ́ kí n máa lọ sókè, time ti lọ. Òun náà jẹ́ ní láì kó bá wa nísàlẹ̀ because kò kí n fẹ́ kí n wà nísàlẹ̀ kí wọ́n máa bọ̀. Mo ṣáà lọ sókè, mo clean up fún Tiffany, mo ṣe everything, mo clean up fábùrẹ̀ náà. "Tiffany, go and sleep." Ó ní, "No, I want to watch cartoon, I want to watch PJ Masks." Tàbí ẹ ti lò. Ah, Àǹtí Àdìjà, ẹ jẹjọ, ẹ jẹ́ kí n change TV fún Tiffany. Tó ìfẹ́ mú remote, mo wá ṣáájú ẹ̀ mú remote. Ó wá fẹ́ máa drag remote ẹ̀ pẹ̀lú mi. Mo wá sọ fún un, mo ní fẹ́ máa drag remote pẹ̀lú mi nínú ilé mi? Is it because I've been keeping quiet? Tí mi ò bá sọ̀rọ̀, kò mean pé bóyá ọdẹ ni mí. Obìnrin ni wọn náà. Mo jẹ́ mọ̀ pé lọ́jọ́ kan wà lọ́lé ọkọ. I was actually saying that. Ó ti mú fóònù ẹ̀ as planned pé tọ́rọ̀ bá ti fẹ́ máa ṣẹlẹ̀, kó fi sí record. Ó ti fẹ́ mú fóònù ẹ̀, ti fẹ́ fi sí record. Mo kàn notice pé ó lọ sí voice memo lórí fóònù ẹ̀. Mo gbá fóònù yẹn dànù lọ́wọ́ ẹ̀. Then she slapped me.
Hmm?
She slapped me like ó gbá mi létí gidi.
She slapped you?
Yes, she hit me on my face. Àwa bẹ̀rẹ̀ sí ní jà lọ́jọ́ yẹn. Àjà, ó bọ́ sísàlẹ̀, ó lọ make call, kò wá sókè ọ̀tún because I was very angry pé okay, anything tó bá fẹ́ ṣẹlẹ̀ lálẹ́, mo ready. Thinking that okay, ó lọ make call àbí ó fẹ́ lọ pa àwọn ẹyọ ọkọ mi kọ́ wa. Kò séèyàn tó máa débi báyìí tí ò ní béèrè pé kí ló ṣẹlẹ̀ láàrin wa àti àbúrò ọkọ ẹ̀ tẹ́jọ́ ń gbé. At least bá máa wò, mo ò ní jùlọ rárá, màá sì jùlọ pẹ̀lú bí i 5 years. So mo expect pé kán béèrè pé kí ló ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀. But because they have their plan already, mo kàn rí i pé ìkànnì wọn ló kọ́kọ́ wọlé. Mi mọ̀ nǹkan tó ti jọ sọ nísàlẹ̀, tó ti jọ plan. Ó jẹ́ wọlé. Tiffany gan ti sùn nínú room. Mo jẹ́ gbé baby boy mi fún ìyá ọkọ mi kékeré tó wọlé, tó ṣe wedding nígbà yẹn, gbé mo fún wọn. Mo jẹ́ lọ sínú kitchen, mo lọ mú mi, mo tún fún wọn lómi, mo jókòó. Mo wá fẹ́ try láti máa wo ojú wọn bó ṣe jókòó, pé ojú wọn ń bínú or something. Mo kàn kó má dàbí pé mo listen sí conversation ẹ̀ lórí phone. Tí n bá jẹ́ ìrántí conversation ẹ̀ lọ́jọ́ yẹn, she was actually telling them the direction tí mo ń jókòó sí nínú parlour, because the way tí mo ṣe ń sọ̀rọ̀, nǹkan tí mo ń gbọ́ nìyẹn.
The next thing tí màá rí, nǹkan rí lẹ́kùn yẹn ní gbà ó, lẹ́kùn pálọ̀. Ọmọ tá a jọjà tẹ́lẹ̀, ó strangle mi mọ́ chair straight. Mo ṣáà try láti get ara mi pé tẹ́sẹ̀ mi bá ti dúró sílẹ̀ lẹ̀, tó bá ṣe ń jẹ́ pé mi àti ẹ̀ àtọ́jọ́ máa tún jà ìjà níwájú àwọn àgbàlagbà, mo ò mind. But nǹkan tẹ̀mí expect nìyẹn. Tí mo máa dìde báyìí, wọ́n dáwọ́ bò mí, gbogbo wọn ni. Wọ́n nà mí to that extent that mo gbé ọmọ dání, wọ́n nà mí pẹ̀lú ọmọ yẹn. Tiffany was like, Tiffany ti sunkún nínú yàrá.
How many of them?
There are five.
Your sister-in-laws?
Yes, like àwọn siblings ọkọ mi, àwọn àbúrò wọn.
Okay, your husband's aunties, àbí? Báwo ló ṣe jẹ́?
Yes. Aunty náà ni, yes, àwọn àbúrò mumsy ẹ̀.
Ẹ aunty ni.
Five of them.
Wọ́n wá nà ẹ́.
Pẹ̀lú ọmọ yẹn ló fi jẹ́ five. Àwọn gbogbo wọn, like, wọ́n nà mí gan lọ́jọ́ yẹn. Bọ́jọ́ ṣe wọlé lọ ti tilẹ̀kùn. Àwọn neighbor mi ló wá ń gbóhùn mi, àwọn tí mo sọ pé mo máa wà nísàlẹ̀, pé mo máa fi fóònù mi fi make call. Girl yẹn ló wá pé ilé wa, ló wá sọ fún wọn pé wọ́n ti fẹ́ nà ìyá Tiffany pa ọ́, and time ti lọ níjọ́ yẹn. It was around 10 o'clock already.
And your husband wasn't around?
He was not around. Àṣeyẹn expect ẹ̀ tọ́rọ̀ yẹn fi ṣẹlẹ̀, torí ọjọ́ yẹn mo sọ fún ọmọọṣẹ́ gan kókó máa wá káàkiri gbogbo joint tó máa jókòó sí pé ó yẹ kó ti dènà àti rí. Ṣùgbọ́n tó bẹ̀rẹ̀ sí ní nà mí gan, tí àwọn èèyàn ń gbóhùn mi, àwọn girls yẹn ń gbọ́, torí àwọn yẹn ti rí wò pé kí ló ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, wọn ò tí ì rí mi kí wá sísàlẹ̀ like normal. Àwọn yẹn ló wá pé àwọn ọmọ sí mi, torí kò sí fún lọ́wọ́ mi tó máa fi pè mí. Mo ṣáà try láti escape mọ́ lọ́wọ́, like mo ò jẹ́ fẹ́ gbé anything pé bí mo fẹ́ fi defend ara mi, because mo believe pé ọkùnrin tó jáde nísìn tó lọ tó lóun bọ̀, ìgbà tó máa dé mi ò mọ̀. So anything tó bá ká mọ́ mi lọ́wọ́, kò sí nǹkan tí mo fẹ́ fi wẹra mi, mo ò lè mọ́ níwájú ẹ̀. Á dàbí pé bí a mò ń bá àwọn family òun jà àbí anything tó bá sọ fún ló máa gbọ́, because ó rí mi ní act yẹn. Mo ò lè ṣe anything. Mo ṣáà wá ọ̀nà tí mo ṣe máa sá. Àwọn ọmọ yẹn ṣáà ń tẹ̀lé mi káàkiri. Lọ́sì tẹ̀ ṣe ń ó ti máa ó ṣe ń ra ọmọ yẹn, kò lè ju 10 months lọ. So ìgbà tí ìyá yìí pọ̀, mo rò pé àgbà táwọn yẹn ń gbálẹ̀kùn tí wọ́n ṣílẹ̀kùn fún wọn, wọ́n wá lọ pé landlady mi, because landlady mi kò gbé jìnnà síbi bẹ́ẹ̀ yẹn. Gbà tí landlady mi dé, gbà tí ìyá yẹn ṣàgbálẹ̀kùn, wọ́n ṣàṣìlẹ̀kùn fún ìyá. Ìyá yẹn wá pẹ̀lú máa kọ̀ báyìí, wọ́n máa pe máa yẹn ní pásítọ̀. Ìyá yẹn ṣàbẹ̀rẹ̀ sí ń sunkún pé, "Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ṣe ṣe é báyìí? Kí ló tó?" Because ìyá ọkọ mi ti ya aṣọ mi, ó ti já mi sí òun instantly bó ṣe wọlé. Ó ti ya aṣọ mọ́ mi lára.
Your mother-in-law?
Yes. Mo wá di ọwọ́ wọn mú lọ́jọ́ yẹn with tears in my eyes. "Mummy, táwọn àbúrò yìí bá tiẹ̀ wá wò pé àwọn ṣe ọmọ kékeré ṣe wọn, mummy yìí àbó ya wèrè, àbó ṣe kinní kan." Ó ṣàbẹ̀rẹ̀ sí kó fún mi gidi jẹ́ pé àwọn landlady mi kan, wọ́n lè gbà mí lọ́wọ́ wọn mi tí ìyá yẹn pọ̀. Mo wá rántí pé Tiffany tó bọ́ta nínú yàrá, ó ṣílẹ̀kùn sílẹ̀. Master bed mi jẹ́ ní what's it called, Bankole, two story building ni mo ti fò látòkè pẹ̀lú àwọn ọmọ méjèèjì yẹn. I was rescued by neighbors.
How?
Àwọn neighbor mi ni mo ju àwọn ọmọ mi fún nísàlẹ̀. Mo fò látòkè yìí sísàlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn.
Why?
Wọ́n tilẹ̀kùn pa. They were not ready to open the door. Àwọn what's it called, landlady mi tán wá, wọn ò rí ọ̀rọ̀ yẹn yanjú tó fi lọ lálẹ́ ọjọ́ yẹn around after 12. Mo ṣe wà lórí ìyà.
Ah ah.
Yes, tó ṣì ń nà mí gidi.
They were still beating you?
Yes. Ìgbà tó sọ àwọn yẹn làwọn yẹn lọ. Ọkọ yìí náà kọ́, ọkọ yẹn kọ́ kíní kan kíní kan, kò síyàn tó mọ where about ẹ̀ náà ní ìdá wọn tẹ̀ ti detain òun gan sí police station, àwọn ò mọ̀. Ìgbà tí mo ṣáà fò lọ́jọ́ yẹn, mo ṣáà lọ sùn sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi yẹn. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì nìkan bíi to 7, mo fi fóònù ọ̀rẹ́ mi yẹn, mo fi pe mummy. Mo ti ń gbọ́ ariwo ní background, mumsy mi àtẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé, ẹ̀gbọ́n mi yẹn ti wá pẹ̀lú mumsy mi. Mo gbọ́ ariwo ní background náà, "Mummy, kí ló ṣẹlẹ̀?" Mo ṣáà ń sáré bọ̀ ní ilé, mo fa àwọn ọmọ mi lẹ̀ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi, because ọ̀rọ̀ wọn náà ló jẹ́ kí n fò pẹ̀lú àwọn ọmọ yẹn. Ìdí tí ń tẹ́ pé mo lè já sá lọ fúnra mi, but wọ́n ṣáà ń sọ láàrin ara wọn, "Eléyìí olórí burúkú ni, ẹ lè jẹ́ kó gbọ́mọ lọ o, ẹ gbọ́dọ̀ ṣe kinní kan." Àwọn ọmọ yẹn jẹ́ ń ké, wọ́n jẹ́ ń so mí lẹ́sẹ̀ mọ́. Tiffany was crying bitterly that night because everything ṣẹlẹ̀ lójú ẹ̀. So mo ṣáà first, like, mo mú Tiffany, like I carried her with bobo, with the beating and everything. Mo ṣáà rọjú wọnú master bed mi, mo tilẹ̀kùn. Ibẹ̀ ni mo gbà exit ni mo gbà sá lọ. Pàtó dàrú ọjọ́ kejì, mo ṣáà wálé, mummy mi àti àwọn tí ń bẹ̀rẹ̀ sí ń pariwo mọ́ra wọn bọ̀bọ̀. Tìgbà tí mò ń bọ̀ lé, mo rí àwọn mẹ́ta nínú wọn lórí ọ̀kadà. Mo mọ ibi tán lọ, mo kàn rí wọn lórí ọ̀kadà, wọn kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, wọn mọ̀ pé mi gan ni. Pàtẹ́ mi náà ṣáà dìde, mo ṣáà táwọn yẹn pariwo wọn. Gbogbo nǹkan tó wà lórí mi was my baby father, because èèyàn tó dágbére látànà tó lóun lọ, Àwọn tó wà nílé tán wá já wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi nìkan ni mo mọ̀ pé police station lẹ́ni lọ mi jẹ́ tí èmi kò dé látànà. Ó yá, Táyé tún lọ wọ́n bí báyìí. Èmi àti ọmọọṣẹ́ abẹ̀rẹ̀ sí ń wá káàkiri. Mo fi mumsy mi lẹ̀ àtẹ̀gbọ́n mi pẹ̀lú àwọn ìyọkọ mi tó bẹ̀rẹ̀ sí ń pariwo mọ́ra wọn bíbí bíbí lọ́lá. Mo lọ, mo wá baby father mi káàkiri because mo believe pé kò sọ́kùnrin tó máa dé tó máa rí àwọn ẹbí ẹ̀ bọ́ ṣe ìyàwó ẹ̀ tínú ẹ̀ máa dùn, tàbí mo sì fẹ́ wo action tó fẹ́ take lọ́jọ́ yẹn. So mo ò ní mo kọ̀ọ̀kan tó máa ṣẹlẹ̀, àní kí ṣáà rí, mo fẹ́ kó rí mi bọ́ ṣe ṣe mí lọ́jọ́ yẹn. Mo rí o. Ìgbà tí mo rí, mo wá padà sílé, mi àti ọmọ yẹn àjọ pàdé ní àbáwá ní Táyé ṣe wá rí mo ti fa ni mi ò rí wọn. Ah, ok, mo ṣáà padà lọ sókè. Mummy ẹ̀yìn ṣì ń pariwo, ó yá, ẹ jẹ́ ká máa lọ sísàlẹ̀. Ẹ bàbá ẹ̀ ti pè nísìnyẹn, mumsy mi, wọ́n ní kó máa bọ̀ ọ́n lé tó nígbà tí mo dé bíbá, mo sọ fún wọn, wọ́n gbọ́ bá ṣe ń pariwo. Mo lè sọ fún wọn pọ́kọ ẹ̀ ò sí nílé o, kò sí nílé, bàbá yẹn ò sí nílé, gbogbo ẹ̀ ò ṣojú ẹ̀ o. Àwọn ẹbí ọkọ ẹ̀ ló wà nílé tó wà ní pálọ̀ tó ti fẹ́ lu ẹ̀ padà dé jẹ́ ní kó máa bọ̀ nílé pending the time tó máa fi yọjú, tó bá fẹ́ rí ẹ, kó wá bá ẹ nílé o. Àwọn aṣàlàyé fún àwọn òbí, àwọn family ẹ̀ ní ò jẹ́ kó dúró, àwọn ò jẹ́ lè jẹ́ kó lọ mọ àwọn pa, àwọn ṣe ní kó máa bọ̀ nílé. Àti mo ṣáà bọ́lẹ̀, mo ṣe rọ́lọ́pàá tuntun dé ní, ah, kí ló tún ṣẹlẹ̀? Kí lọ́lọ́pàá wá ṣe? Àbúrò mother in law yẹn ó nawọ́ sí mi, ẹ̀ èmi lélẹ̀, ẹ̀gbọ́n mi lélẹ̀ àti mumsy mi, à ń constitute nuisance in compound.
Ah ah.
Irú nuisance wo nìyẹn nínú ilé mi? Nuisance kò yé mi. Wọ́n tún ní ẹ pé mo sọ pé mo máa ti àbúrò ọkọ mi jábọ́ látòrí òkè, pé mo fẹ́ pa á, mo ní mo fẹ́ ṣe kíní. Ah, èwo tún lélẹ̀? So man kan nínú compound àtàjọ ń gbé, man yẹn ló wá bọ́ta. Man yẹn ní à òun ò mọ kankan láti alẹ́ àná, pé àárọ̀ yìí lòun ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nísìn, pé kí ló ṣẹlẹ̀? Ok, family issue ni, kí àwọn ọlọ́pàá máa lọ. Àwọn ọlọ́pàá láwọn ò lè lọ, àwọn kọ́ lọ́pẹ́ àwọn. Man yẹn ṣàbínú pé ah, ẹ ná ọmọ èèyàn báyìí, ẹ ṣe báyìí, ṣé nígbà táwọn ẹbí ẹ dé, ṣé ẹ expect kan wá bá yín fẹ́yìn ni? Wọn ò tiẹ̀ káwọn èèyàn wá kán wá lu ẹ̀yìn náà, ẹ máa dúpẹ́. Ẹ tún wá ní kọ́lọ́pàá máa bọ̀ kọ́ wá kọ́ àwọn bó lọ́ ti ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ó ṣáà lọ talk sí mother in law mi létí pé ok, kọ́ tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ káwọn ọlọ́pàá yẹn máa lọ, tètè bá ní ká ẹ dọ́lọ́pàá, ẹ má jẹ̀bi o. Mi mọ nǹkan tó jọ sọ. Àwọn ọlọ́pàá ṣàtẹ̀lé ìyá ọkọ mi lọ, wọ́n lọ sign, wọ́n lọ withdraw case wọn. Man yẹn wá ní kí n máa lọlé.
Wait, after tó jump kúrò ńbẹ̀ yẹn, ṣó tún padà síbẹ̀ yẹn ni?
Àárọ̀ ọjọ́ kejì.
Ó wá padà síbẹ̀ láàárọ̀ ọjọ́
Mo padà wá láàárọ̀ ọjọ́ kejì, wọ́n jẹ́ kí n wọlé, wọ́n tilẹ̀kùn.
So báwo ló ṣe wá débẹ̀?
Mo padà wọlé láàárọ̀ nígbà tí mi kọ́kọ́ wọlé láàárọ̀ táwọn ọmọ sí mi ti dé. Mo wọlé. So nígbà tí mo ti bọ́ta yẹn, wọn ò jẹ́ kí n wọlé mọ́, wọ́n tilẹ̀kùn pa ni, because àbúrò wọn ọkùnrin náà dé. Àwérè ọmọ yìí, kí ló ṣe ń ṣe mí báyìí? Ẹni tó náà yọ ọkọ ẹ̀, ẹni tó ṣe gbá kan, ẹni tó ṣàwó kan, ẹ jẹ́ kó máa lọ o, kò tí ẹ̀ sọ̀rọ̀, kò sì ṣe tọ́ ibùkún máa dé, ó máa pàṣẹ fáwọn nǹkan táwọn bá ti sọ lábẹ́ gé, kó máa lọ lé bàbá ẹ̀, kó máa ṣe gbá kan, kó máa ṣàwọ̀. Máa yẹn wá ní nǹkan tó ṣẹlẹ̀, àwọn eléyìí ò ready láti fẹ́ kó dúró, wọ́n ti tilẹ̀kùn mọ́, ní kó máa lọ, wọ́n tẹ̀lé àwọn òbí ẹ̀ lọ sílé. Tọkọ ẹ bá dé, tó bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, àwa ẹ̀ wá. Mo wá lè lọ báyìí, kò sí nǹkan kan tí mo fẹ́ lọ. Diaper ọmọ mi wà lókè, aṣọ, níbo ni mo ti fẹ́ rí nǹkan tó fẹ́ fi change? Máa yẹn wá ní okay, kó ṣílẹ̀kùn fún mi tó bá fẹ́ wàhálà, kó jẹ́ kí n mú one or two things táwọn ọmọ mi lè lò pending the time tí baby father mi máa ti dé. Mo ṣáà mú one or two fáwọn ọmọ mi nìkan, just like aṣọ bíi mẹ́ta, pampers, mo ṣáà gbé, mo lọ, mo tẹ̀lé àwọn family mi lọlé. Ìgbà tí mo ti ẹ̀ délé, stress and everything ti jẹ́ kí n weak. Mo tún pass out again lọ́jọ́ yẹn. Daddy mi lọ pé ní káwa ní káwọn gbé mi lọ sí hospital. Wọ́n lè ní irọ́ ní kíní kankan, ẹ jẹ́ káwọn nọ́ọ̀sì wá treat ẹ̀ níbi tójú ọmọ ti tó. Mo ṣáà wà nínú ilé, wọ́n ṣáà treat mi, wọ́n gba nọ́ọ̀sì fún mi, nọ́ọ̀sì yẹn treat mi, gbogbo orí mi, gbogbo irun mi, wọ́n uproot gbogbo orí mi tẹ́ pé mo ní láti lọ gẹ irun yìí. Ghana weaving ṣùkú ni mo ṣe, wọ́n yọ gbogbo irun mi.
Ẹ o.
Mo ní gbogbo pictures ẹ̀ lórí phone mi nígbà tí mo ń gba drip at everything. Mo ní everything lórí phone. So I was still calling my boy, like my baby father, his boy, calling. Ó sọ báwo wà ní ṣe ti gbúrò daddy Tiffany ní òkè pé wọ́n ti padà lọ, wọ́n ti gbà táwọn náà ti rí pé àwọn ò rí látànà, pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ àwọn ò tí rí. Aṣáájọ wa, wọ́n padà rí pé àwọn ọlọ́pàá yẹn wọ́n detain ni pé, but èní ní Sunday, wọn ò ní lè filẹ̀, pé tó bá ti di Monday wọ́n máa lọ. Mo ní okay. Mo ṣáà ń pè bọ̀bọ́ yẹn tó jẹ́ ọmọọṣẹ́ ọkọ mi, ṣáà ń pè. Pàtó dé àárọ̀ ọjọ́ kejì, ó ní àwọn ti lọ nísìnyí ẹ̀, wọ́n ti dé. Ó ṣáà òun ló ń fún mi ní everything. Pàtó ṣáà wá yá, mo ní ah, ó ti délé pé wọ́n ń jẹun lọ́wọ́, pé wọ́n ti ó ti béèrè pé wọ́n béèrè mi, pé wọ́n ti ń rojọ́ fún un. So wọ́n ti ń rojọ́ fún yẹn, èmi náà tó wá ń dúró pé tó bá rojọ́ fún ẹ tán, mo mọ̀ pé Wàá pè mí torí mo deserve explanation.
Pè mí.
Ó máa pè mí, ó máa pè mí, mi ò rí call ẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní àwọn nọ́mbà tí mo mọ̀, mo fi pè ó ní nọ́mbà mọ̀ sí mi, kò gbé, ó block ẹ̀.
Mo lo nọ́mbà daddy mi, ó block ẹ̀. Gbogbo àwọn nọ́mbà tí mo fi ń pè, block ẹ̀. Ìgbà tó yá, mo wá ń send ní text pé à kó lè mọ̀ pé èmi ni mò ń pè, but mo mọ̀ pé ó mọ̀ because nọ́mbà tí mo fi ń pè kò ń ṣe nọ́mbà tó ṣàjòjì. Mo wá rí pé mo ń pe ọmọ yẹn náà, kò gbé call mọ́. What's going on? Ìgbà tó yá, ọmọ yẹn ṣàgbé call. Mo ti fa ní mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín ni. Mo ní nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kò sọ fún mi, má tún jẹ́ káyà mi máa já. Ó ní ìgbà tó ń dé nísìn tó sọ fún wọn, níṣe ni àwọn fúnra ra wọn, like òun fúnra rẹ̀ pẹ̀lú àwọn family ẹ̀, like àwọn àbúrò mọ̀ sí ẹ̀ mọ́ mi, wọ́n fi ọwọ́ ara wọn, wọ́n fi ń kó ẹrù mi jáde fúnra wọn síta. Himself. Mo ní wọ́n tún kó ẹrù Tiffany àti Luxury. Ó ní yes, wọ́n ti kó gbogbo ẹ̀ síta báyìí. Mo ní ilé kan fúnra rẹ̀ náà wà ńbẹ̀. Ó ní ó wà ńbẹ̀. Ó tiẹ̀ tún sọ pé Ọlọ́run ló yọ èmi tèmi ò sí nílé, àmì tóun ò sí nílé, òun bá ṣe gbá, òun bá ṣe àwọn. Mo ní really? Ah, ó dà, mo ti gbọ́. I was like, sọ fún daddy mi kọ́ báyìí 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 ni wọ́n sọ fún mi. Daddy mi ní ká máa wò. Mummy mi gẹ́gẹ́ bí abiyamọ tó fẹ́ kọ́ ọmọ òun jókòó, gbogbo embarrassment tán fún wọn yẹn kò tó o. Wọ́n tún mi tún pè mí, Àríkẹ́, bí ẹ̀gbọ́n ìyá ọkọ ẹ̀, ṣàlàyé gbogbo ẹ̀ fún lórí fún, jẹ́ ká mọjọ́ tó máa wà lé, jẹ́ ká lọ rí wọn torí ọmọ ni. Mo ní mummy, ká lọ rí wọn pẹ̀lú gbogbo eléyìí tó ti ṣẹlẹ̀, èmi ò ní lọ. Mummy ní wàá lọ torí ọmọ ni. Tí èmi náà bá sọ iye nǹkan tí ojú mi ti rí nílé bàbá yín. Mo ní mummy, bọ́ ojú yín ò rí rí eléyìí, ayé jẹ́ tó ti lajú. Ṣé rí marriage nínú ijọ́ mẹ́ta yìí kò ń ṣe do or die. Tí kò bá wọ̀ kẹ́jẹ́ kí n kúrò ńbẹ̀ láàyè, táwọn people yìí bá pa mí, kó wọ́n lè pa ẹ́. Mo ní mummy, tá bá ní wọ́n ní ṣe nǹkan burúkú fún mi lọ́jọ́ yẹn, tá burú bá ṣẹlẹ̀, ẹ̀yin wo ìgbà tí mo fọ̀ sún, ìgbà tí mo fọ̀ nǹkan, tí nǹkan mi bá ṣẹlẹ̀ sí mi, àbáwọn ọmọ ńkọ́? Èmi ò lọ́mọ o. Mummy mi ní màá lọ ni. Agbéra èmi àti mumsy mi, a lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n wọn, ìyá ọkọ mi, a lọ rojọ́. Báyìí báyìí báyìí, nǹkan tẹ́ bá máa bá wa ṣe sí, ẹ bá wọn yanjú, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó ṣe fẹ́mi, mo ti fi ṣòṣùn, mo ti fi para. Ìyá ọmọ ni. Ọjọ́ mi jábọ́ lójú mi, mo pé ah, mummy, mo ti bọ̀. Nǹkan tẹ́ bá fẹ́ náà ni màá ṣe fún yín. Adé láti bẹ̀, ìyá yẹn láti pè mí 2 weeks after pé à, tí bá ní àwọn nǹkan tí mo lè máa ṣe lọ́nà, kọ́rọ̀ yẹn fi yanjú ibẹ̀, mo ti pé ẹ̀hẹ́n, ṣé ó tán mummy? Tí èèyàn bá fẹ́ yanjú ọ̀rọ̀, wọn need láti sọ fún mi pé ẹnu wọn náà kà nìyẹn, bí wọ́n ti make decision láàrin ara wọn pé àló máa lọ ni. Ìgbà tó wá yá, landlady mi lọ síbẹ̀, ó lọ bẹ̀bẹ̀ fún mi. Wọ́n wá ní láti play tape, I think video kan fún ìyá yẹn pé ẹ gbà tí bóyá gbà tí ìyá yẹn lọ tán, tèmi náà lọ tán, wọ́n ṣe fídíò fúnra wọn. Nígbà tí mo lọ tán, they were calling my name in that video because mo ní fídíò yẹn nígbà yẹn. Ọmọ òṣì ó ti nà yọ ọkọ ẹ pa. Wọ́n ṣe drama fúnra wọn, wọ́n sùn sílẹ̀ ńlẹ̀, àwọn àbúrò wọn domi lé wọn lórí. I think that was the video he showed his son and he came back pé mo nà òun làwọn ṣe lé mi lọ. Mo nà yín, ìyá yẹn ní nǹkan tó sọ nìyẹn o, ṣùgbọ́n mo rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, àbójú mi ṣáà ni mo ṣe, ó ṣe kúrò nílé, but àwọn ò lè defend mi kí wọ́n dàbí pé kí ni tàwọn, nǹkan tó sọ làwọn gbọ́. Ah, àwọn tó bá tó yìí, wàá sún ṣòkòtò ẹ kó lè wàá kádùrà, wàá ṣe bá. Mo ní ẹ ṣé mà, mo ti gbọ́. Pàtó yá, mo ní jẹ́ kí n lọ káwọn ẹrù mi tọ́kó síta torí ó ti over 3 months nísìnyí. Mo rí èèyàn kankan ní family wọn kó yọjú kó tẹ̀ bí pé kí ló ṣẹlẹ̀. Not talk of pé baby father mi máa wá mi wá. Mo tún lọ nínú òjò pẹ̀lẹ́ ẹ̀gbọ́n mi àti ọmọ ẹ̀gbọ́n mi kan, a tún jọ lọ pé ká tẹ̀ wá lọ bí àtàbà tẹ̀ rí wọn náà wọn tí bá tiẹ̀ bá sọ̀rọ̀ bí èmi náà deserve explanation. Wá ṣàgbọ́rọ̀ látẹnu tèmi náà kó tó di pé ó decide pé nǹkan táwọn family ẹ̀ sọ ni. Òjò pa wá lọ, pa wá bọ̀, kò jẹ́ kó ṣí gate fún wa. Àjọ tí mo ti kúrò ló ti fún mi ní wọ́n ní pé wọn gbọ́dọ̀ ṣí gate fún mi mọ́. Bọ́ọ̀ yẹn náà, wọn lè ṣí gate fún mi. Mummy Tiffany, I know you, but I no fit open gate for you. I no wan make oga dey shout for me. I no wan care. Ọmọ tí mò ń pè náà tí mo máa ń béèrè afa lọ́wọ́ ẹ̀, wọ́n ní pé ó fẹ́ gbàbọ̀dè fáwọn ni kó yé gbé call mi mọ́. Ọmọ yẹn náà gbé call mi mọ́. Daddy mi wá sọ fún mi nígbà yẹn, wọ́n pe lọ́ọ̀yà wọn pé kó bá wọn kọ petition. Wọ́n send ẹ̀ sí Zone 2. From Zone 2, wọ́n send ẹ̀ sí SCID ní Pàǹtí. A ṣáà lọ sí Pàǹtí nígbà yẹn. Daddy mi ní kí n lọ make statement. Àwọn ẹni yìí táwọn ṣe rí o, àwọn ilé ìfẹ́ kó dọ́mọ tọ́ ni o, wọ́n dájú ẹ̀ dé bẹ́ẹ̀ ni, wọn ò fẹ́ rí ẹ mọ́. Mo ti sọ fún yín. Gbogbo ìgbà tí ọ̀rẹ́ mi fi wà níta fún 3 months, àwọn èèyàn ń pè mí ládùúgbò pé ìyá ọkọ mi ṣì wà nínú ilé yẹn pẹ̀lú ọmọ ẹ̀, pẹ̀lú àwọn àbúrò wọn. Táwọn àbúrò wọn bá wá lẹ́ni, wọn máa lọ lọ́la, àwọn máa wá bó ṣe ń wá tán lọ ni. Ìgbà tó yá, mother landlady ló sọ fún mi pé òun lòún sọ fún mi pé ọ̀gá ìgbà tó fẹ́ gbalé, òun sọ fún mi pé òun fẹ́ rí òun nílé òun, báwo ló ṣe fẹ́ ṣe o?
Mi ò pé bí àgbà yẹn, time gbà yẹn, after 3 months yẹn làwọn family ẹ̀ ṣe wá excuse ẹ̀. Mi mọ̀ bóyá gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ fún wọn ṣàwà lọ. Daddy mi ṣáà ní kí n lọ ṣe statement. Mo ṣáà tún fẹ́ lọ náà gbà táwọn tí ilé ẹjọ́ dé ká ṣọ̀rẹ́ gẹ́gẹ́ bí òwe tí mumsy pa fún mi. Má dábàá bẹ́ẹ̀ lóhun, ọkùnrin lòun. Ìgbà tó yá, ẹ̀gbọ́n mi ní daddy mi hand mi fún pé á gbà ọwọ́ ẹ̀. Mo lọ sí Pàǹtí jẹ́ kó lọ ṣe statement. Mo wá lọ ṣe statement nígbà yẹn. Wọ́n invite àwa méjèèjì papọ̀. Wọ́n invite mother in law mi, wọ́n invite mi. Mother in law mi nìkan ló wá pẹ̀lú kan nínú àwọn àbúrò wọn tọ́rọ̀ yẹn ṣojú ẹ̀. Ìgbà tán wá No.
Ọkọ ẹ̀ ò lọ?
Ìgbà tán wá wá, wọ́n ṣáà sọ̀rọ̀ everything. Wọ́n ní pé kí wọ́n invite ẹ̀ kó wá. Àwọn fẹ́, màmá ní pé kò sí nílé, pé travel, ó lọ sí Kano. Kò sí nílé. Ah, kò sí nílé. Ok, àwọn àbúrò yín tẹ́jọ dá ọjọ́ kẹjọ ni, àwọn fẹ́ rí wọn. Wọn ò show up, wọn ò wá o. Ìyá yẹn nìkan ló wá. Bàtà àwọn ọlọ́pàá yẹn wá, pé dàbí pé ẹ̀yin lẹ fẹ́ sùn sẹ́sẹ́ làbí. Wọ́n gba àwọn ọmọ cell. Ìgbà tó yá lọ́jọ́ yẹn gangan, mo gbọ́ lọ́jọ́ yẹn o, because wọ́n insist lọ́jọ́ yẹn pé àwọn sùn cell, wọ́n ò sùn síbẹ̀ o. Cause mo gbọ́ lọ́jọ́ yẹn pé wọ́n ò sùn síbẹ̀, but wọ́n tì wọ́n mọ́lé lóṣooṣù wa, like wọ́n ní kó wọnú, wọ́n fi wọ́n sẹ́yìn gántà káwa tó kúrò ńbẹ̀. But later mo padà gbọ́ pé wọn ò sùn síbẹ̀, pé wọ́n bail wọn ní ọjọ́ yẹn, wọ́n lọlé. So lẹ́yìn ìgbà yẹn, ìgbà tí àríbọ́ ṣe ń ṣe case yẹn, wọ́n máa ní kọ́ ọmọ wọn wá, wọ́n máa lọ́mọ wọn sílé, àwọn ò rọ́mọ àwọn, àwọn ò rọ́mọ àwọn, lọ́ṣà bẹ̀rẹ̀ sí ní pariwo. Landlady jẹ́ kó yé mi pé kò wá lé wọn, kò sùn sílé, àwọn ò mọ ibi tó wà.
Lẹ́yìn yẹn, ìwọ àti ẹ̀ ń kọ́, were you calling him? He stopped talking to you?
No. He just stopped talking to me ever since ọjọ́ yẹn tó ti gbọ́rọ̀ tó ní wọ́n show ẹ̀ ní fídíò àbí ó ṣe kinní kan. Kò fẹ́ rí mi, kò fẹ́ rí àwọn ọmọ.
So the last time you saw him now Tó lọ sí police station
was that night. Tó lọ sí police station. Àjà ní any misunderstanding tó fi lọ, à ní anything.
That was the last time you saw your baby daddy.
That was the last time. Up till now.
So where is he now? Sorry. So where is he now? Do you need some water, please?
No, I'm okay.
Where is he now?
I heard he's staying somewhere in, what's it called? I think side, but mo gbọ́ pé ó, mo gbúròó ẹ̀ sí nígbà kan. Governor's Road. Governor Road. Not far from Liasu Road nígbà yẹn. But I don't know about now.
Sorry.
Thank you. Nígbà yẹn mo gbọ́ pé gbalẹ̀ sí Governor Road, nígbà tó kúrò ní ibi bẹ̀yẹn, wọn ò jẹ́ kó yọjú, wọn ò jẹ́ kó ṣe ń tè. So ìgbà tí owó yẹn due, landlady mi tún pè mí pé owó ti due o, kí n wá sílé o, àwọn nǹkan tó kù pé kí n wá wò ó, èyí tí n bá ṣì ní ìdìbẹ̀ kí n wá kó. Because he didn't show up all through the police station process, kò show up. Mumsy ẹ̀ ló ń wá o.
Okay. Láti ìgbà yẹn sí, ẹ̀yin ò rí rárá?
A rí rárá.
So how about the kids?
They are with me.
Is anybody sending you money to take care of them?
I'm going there now. Like, when we get to the police station, àwọn yẹn believe pé family matter ni, pé ká lọ yanjú ẹ̀ nílé. And the mom doesn't want the son to show up in the police station. Probably ó believe pé bí a lè yanjú ẹ̀ níbẹ̀. Problem ni pé èmi ò ṣàgbọ́dọ̀ padà sínú ilé yẹn. That's what she wants. Like, she doesn't want to see me. So he didn't allow the guy to show up, like the process of the police station, things like that. So àwọn yẹn decide pé ká lọ settle nílé, is a family issue. Okay. Wọ́n ṣáà wá lọ́jọ́ yẹn with his own mom and àwọn family member kankan, wọ́n wá sílé wa.
Ìyẹn ta ni àti ta ni?
Mother in law mi, àbúrò wọn, ìkan náà àwọn àbúrò wọn, ẹ̀gbọ́n wọn àti ọkọ wọn, wọ́n jọ wá.
Okay. Saying what?
Wọ́n wá sílé wa. Wọ́n wá bẹ̀bẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé ká daddy mi wá ní pé ẹ̀bẹ̀ tó wá bẹ̀ yìí nísìnyí, àwọn ò rí ìtumọ̀ ẹ̀bẹ̀ tẹ́ wá bẹ̀, ẹ̀bẹ̀ tẹ́ wá bẹ̀. Ká ní pé ọkọ ò lè yọjú sí police station, ṣé kò lè yọjú sí bíbá yìí náà? Wọ́n ní ẹ̀rọ ọlọ́pàá náà ló bá kinní kan kinní kan, ó máa yọjú táwọn bá sọ pé gbogbo ọ̀rọ̀ ti tán. Daddy mi wá sense lọ́jọ́ yẹn pé nǹkan tó ṣẹlẹ̀ ní pé tọ́rọ̀ bá wá tán náà, tẹ́ ló máa yọjú. Ẹ máa padà sí police station yẹn, ẹ máa lọ ṣe undertaking táwọn ọmọ yẹn ṣe máa máa jẹun, bọ́jẹ̀ ṣe máa máa lọ sí school.
No, ọ̀rọ̀ tó tán tó mean, kí ló mean, like pé ẹ fẹ́ra mọ́? àbí you are coming back home?
Like, nǹkan tán mean lọ́jọ́ yẹn. Seriously, èmi gan kò yé mi because wọ́n kàn ní pé ọ̀rọ̀ tán ni. The guy didn't show up. Ọ̀rọ̀ tán, mi ò lè padà sínú ilé because ẹni pé kò sí nílé, ẹ̀ mọ̀ bí tó lọ.
Nǹkan tó mean ni pé ọ̀rọ̀ ti tán, kóníkálukú máa lọ ń lọ ẹ̀.
I don't know, but nǹkan tí mo feel pọ́n mí náà nìyẹn pé ó ti tán, bí a àwọn máa máa tọ́jú ọmọ pending the time tó máa fi yọjú, àwọn máa sign undertaking. Daddy mi ní okay, a máa padà sí police station yẹn lọ sign undertaking. Wọ́n jẹ́ sign undertaking, wọ́n làwọn máa gbalé fún mi torí àwọn gbọ́ pé ó ti kúrò níbẹ̀ yẹn.
Àwọn máa gbalé fún mi, àwọn ọmọ ibi tó lọ, pending the time tọ́rọ̀ máa fi yanjú. Ọkọ àtìyàwó ni ọ̀rọ̀ máa padà lọ́yọ́ lè padà yanjú. Ọkọ àtìyàwó ń jà, wọ́n parí ẹ̀, wọ́n ṣàfi scam mi. Àwọn máa gbalé, àwọn máa máa san owó oúnjẹ àwọn ọmọ weekly, àwọn jẹ́ máa máa san owó school fees àwọn ọmọ. So ìyẹn jẹ́ nǹkan tí wọ́n sign. Bàtà ṣáà padà kúrò mẹ́, wọ́n yẹn ní pé kí n wá kó àwọn èrò mi, ìyẹn landlady pé kí n wá. Gbà tí mo délé, mo ò bá anything. Everything tí mo fi gbogbo ayé mi kó jọ nínú ilé wọn, mo ò bá anything níbẹ̀. Ibi tó mi ti kọ́kọ́ jábọ́ lójú mi nìyẹn.
Wọ́n ti kó everything síta tipẹ́.
Apart from kọ́kọ́ everything síta ti pé àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan tó wúlò fáwọn, wọ́n ti kó everything tó fi máa ń ṣọ bàtà tí mo wọ̀ lọ́jọ́ naming, bags. Mo ò bá anything nínú ilé yẹn mọ́. I was not like, kí ló ń ṣẹlẹ̀? Am I going to start my life afresh all over? Even because mo believe pé nǹkan tí mo tiẹ̀ ní ó tó mi bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun mi, even if tí n bá wò pé a sì papọ̀ mọ́, ṣáwọn wig tí mo ń tà, ṣáwọn àmọ́kè mo mọ course àwọn ẹlòmíì, àwọn míì nínú ẹ̀, and owó shop tó wà lọ́wọ́ mi nígbà yẹn tí mi ti gba shop, kí n máa fi bẹ̀rẹ̀ nǹkan tí mo máa ma ṣe. Mo ò bá anything. Ibẹ̀ lómi ti kọ́kọ́ jábọ́ lójú mi pé what kind of family is this? Irú àwọn èèyàn wo ni mo bá tó yìí? Mo ò bá anything. Mo wá pe stepfather lọ́jọ́ yẹn pẹ̀lú omi lójú mi pé mo délé nísìnyí, mi ò bá anything mọ́. Aṣọ àwọn ọmọ gan sef, òjò ti pa, òrùn ti pa ń tà, tí mo ṣe mú wọn báyìí lọ ń jà. Am I going to start my life again? Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Máa yẹn wá sọ fún mi lọ́jọ́ yẹn pé tó ṣe ń dùn mí lọ́wọ́ kí n má ṣépè fún. Mo ní èmi ò ní ṣépè mo, nítorí wọn kọ́ mi bẹ́ẹ̀. Àáfàá ni bàbá mi, ẹ̀sìn àti ìwà rẹ̀ lọ́ fi kọ́ mi nílé wa. Ṣùgbọ́n gbólóhùn kan ni mo fẹ́ sọ fún yín lẹ́nu pé mo fà yín lọ́lọ́run lọ́wọ́. Àwọn ẹlòmíì ò kí ń mọ̀ pé ó jà ó ju ogun lọ. Mo fa gbogbo yín lọ́lọ́run lọ́wọ́, torí mo rí nǹkan tí mo wá kó ń bí báyìí, mo kàn ṣe exercise wa ni. But mistake tí mo ṣe lọ́jọ́ yẹn ni pé ó yẹ kí n fídíò gbogbo àwọn nǹkan tó damage yẹn. Mo ò ṣe fídíò torí mind mi ò tẹ́ lọ síbẹ̀ because I was just crying. Ìgbà tí mo délé, mo sì ní kí n fi wọ́n sílẹ̀ fọlọ́. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe, mo máa fi wọ́n lẹ̀ náà. Ok, ìgbà tí ó yá, wọ́n wá ní ọjọ́ bí ọjọ́, I think 3 days after, wọ́n rà àwọn aṣọ kìrìkà bíi mẹ́ta mẹ́rin wá fáwọn ọmọ yẹn. Wọ́n kó wá, wọ́n fi rán dispatch pé kó gbé wá káwọn ọmọ yẹn máa wọ̀. Ìgbà tí mo nípa aṣọ wọn ti bàjẹ́. Kò pẹ́ sígbà yẹn, baby boy mi sick, ó ní infection because of changing of environment, because environment tí mo ń gbé, ilé olórogún nìyà. Kí ni mo tẹ expect? Even that area is not, kò kí n ṣe ibi tí mo bí wọn sí nìyẹn, kò ń ṣe ibi tó ti ń dàgbà nìyẹn, so kò easy fún wọn láti tètè adapt. Ọmọ yẹn sick gan to the extent that the boy was breathing, ó ń fi oxygen mi. I called him, he didn't pick up. Mo pe ọlọ́pàá yẹn, mo sọ fún mo ní à mo mi sick, gbowó ṣọ́ọ̀bù náà tó wà lọ́wọ́ mi nígbà yẹn, orí sickness ọmọ yẹn ni mo ná sí. Mo wá pè ó ní pé kí n pè bọ̀bọ́ yẹn, kí n try láti pè, tí mi ò bá rí pé kí n send ẹ ní message pé ọmọ yẹn sick, kí n send ẹ ní pictures àbí video. Mo ní àwọn video yẹn gan lórí fóònù mi. Mo send ẹ ní video, ó ṣe wá reply mi. That was on Facebook then, Messenger. Ó ní kí n lọ put on through pẹ̀lú àwọn doctors. Mo ní doctors, general hospital lélẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tó máa wọṣẹ́ láàárọ̀, ọ̀tọ̀ lẹ́ni tó máa wọṣẹ́ lọ́sàn. Kó má jẹ́ general hospital gan sef, kó jẹ́ private. O lè expect pé ọ̀tọ̀ wà níbẹ̀ láàárọ̀ ló máa dá mi lóhùn lọ́sàn, and àwọn èèyàn, àwọn tó wà níbẹ̀ busy ju kí n lọ máa gbé fóònù fún wọn lọ. Tó bá fi pé mo parọ́, come for yourself, come and see. Kò wá o. He didn't show up. I think the third day, ọjọ́ tí mo message yẹn, ọjọ́ kẹta, ẹ̀gbọ́n mọ́ mi kan wá wá nípò wá wá àwọn ọmọ yẹn, wá wo luxury hospital, orí condition tọmọ yẹn wà. Wọ́n wá drop ₦10,000. Wọ́n drop ₦10,000. Daddy ní pé kí n fi wọ́n sílẹ̀, kí n gbà. Lẹ́yìn ìgbà yẹn, mo expect pé kó máa send owó oúnjẹ àwọn ọmọ yẹn.
Even tẹ́ bá ní pé ẹ fẹ́ kí n rí ọmọ yín mọ́, ẹ̀yin lẹ fẹ́ wà láàrin àwa méjèèjì, lẹ fẹ́ máa bá mi gba owó lọ́wọ́ ẹ̀ láti máa fún àwọn ọmọ yẹn. At least ẹ fún wọn ní nǹkan tó máa tó wọn. Àwọn ọmọ yẹn, wọ́n jẹun. They are not, ilé tó láwọn fẹ́ gbà, wọn ò gbalé kankan. They keep telling me ọ̀rọ̀ akàtìyàwó ni ó possible kó ṣe parí. Táwọn bá ní káwọn lọ gbalé fún ẹ̀ ń sìn, tọkọ ẹ bá dé lọ́la ńkọ́?
Tó bá dé láti bo?
Láti ibi tí wọ́n mọ̀ tó wà. Onígbà kan tára ọmọ yẹn wá yá díẹ̀, ó sì lẹ́yìn ìgbà yẹn, ẹ̀gbọ́n ọmọ mi tó wá sílé. Ìgbà táwọn ọmọ yẹn yá tán, discharge wá táwa nílé, wọ́n wá, wọ́n wá wò. Wọ́n jẹ́ sọ̀rọ̀ kan lọ́jọ́ ni à pé wọ́n bá daddy mi sọ̀rọ̀ kan pé kó jẹ́ káwọn ọmọ yẹn wá, kó máa wá sí ọ̀dọ̀ àwọn fún weekend. Bí àti bàbá wọn bá tó rí wọn tó ti gbúròó wọn lọ́dọ̀, bóyá náà àárọ̀ àwálé, because they were all pretending pé àwọn ọmọ ibi tó wà. Meanwhile, wọ́n mọ ibi tó wà.
Of course.
Because mo ní gbogbo pictures wọn papọ̀ ní àwọn occasions kankan, àwọn family occasion wọn tọ́jọ́ wà papọ̀, ẹ̀yìn tẹ́lẹ̀ rí. Mo ní okay, kò sí wàhálà. Àwọn ọmọ yẹn lọ first week tán lọ. Tiffany délé, "My mommy, I saw my daddy." Mo ní, "Your daddy?" Àbúrò ọkọ ìgbà tí mo lọ kọ́ wọn lọmọ yẹn sọ̀rọ̀, ó dọ́rọ̀ yẹn mọ́ lẹ́nu pé ẹ kò rí daddy ẹ o. Picture lórí, ó bá wọn ṣe video call. Mo ní there is difference between ọmọ mi rí daddy ẹ, mo rí, I can see the happiness in her. Ó rí bàbá ẹ̀ tó tọ́. It's been a while. Mo jẹ́ mọ love tó ní fún daddy ẹ̀. So mo mọ̀ pé ọmọ yìí rí bàbá ẹ̀, ẹ má dọ́rọ̀ mọ́ lẹ́nu. So I left. Kí n lè fi sure lóòótọ́, mo tún ká àwọn ọmọ yẹn lọ ní following week, which is that Friday again.
So the guy was coming to see them.
Yes. As a matter of fact, kò sí wá wá see them this time. Wọ́n kó àwọn ọmọ yẹn lọ sílé ẹ̀ níbi tán sọ pé àwọn ọmọ pọ́n gbé.
Tó ń gbé.
I saw the video and I was crying bitterly that ẹni tí wọ́n rí, wọ́n ká àwọn ọmọ mi lọ sọ́dọ̀ ẹ̀, wọ́n jẹ́ láwọn ò rí. Ó ṣe videos pẹ̀lú àwọn ọmọ yẹn, ó ṣe everything. Ẹni tó ṣe, tó send ẹ̀ fún mi, ó ṣe, mo keep ẹ̀ sórí phone mi, another evidence lórí phone mi. Wọ́n rò pé wọ́n ò rí àbí òkè. Mo sọ ọ̀rọ̀ yẹn fún daddy mi. Daddy mi ní kí n má yẹ káwọn ọmọ yẹn lọ, wọ́n tún fojú rà àwọn ọmọ yẹn mọ́, torí èèyàn tó ṣe irú nǹkan bẹ́ẹ̀, ó lè lọ́jọ́ kan kó káwọn ọmọ yẹn lọ. Kọ́ ní bàbá wọn ti wá kó wọn, àwọn ò rí àwọn ọmọ, àwọn ò rí bàbá náà. Ẹni tó bá rí ló máa bá ṣẹjọ́.
Bẹ́ẹ̀ni.
Daddy mi stop mi láti máa káwọn ọmọ yẹn lọ mọ́. Láti ìgbà yẹn, ọmọ yẹn wá lọ mọ́.
Did you go back to the police station?
Yeah, kó tó dìgbà tí mo padà lọ sí police station, mo rí èèyàn kan náà tó send ẹ̀ sí mi lórí Snap that he bought car for his mom. I was like, nǹkan tó fẹ́ náà nìyẹn. Gbogbo àná la gbàdúrà kọ́ mọ́ ṣe fún wa. Èmi náà gbàdúrà ẹ̀. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ra mọ́tò fún mummy, but wọ́n rí náà, ó jẹ́ ra mọ́tò. Mo ní picture yẹn náà lórí phone. Ìgbà tí ó wá continue bẹ́ẹ̀, mo rò pé, ah, jẹ́ n padà lọ sí police station kí n lọ sọ pé, ah, àwọn people yìí kò ṣe bọ́ ṣe sọ pé àwọn ọmọ máa ṣe lọ ṣe. Ẹ mọ ọlọ́pàá Nàìjíríà, wọ́n ní kí n lọ máa wówó wá, pé àwọn ò ní problem kankan pẹ̀lú ìyá yẹn mọ́. Ọmọ yẹn gangan ni àwọn máa track.
So wọ́n Track ẹ̀.
àwọn máa sue ẹ̀. Àwọn máa sue ẹ̀ fún, wọ́n ṣáà mọ ẹ̀sùn yẹn bákan bákan, pé àwọn máa track ẹ̀. Owó tèmi máa fi tọ́jú àwọn ọmọ mi ló wà lọ́wọ́ mi. Mo ò lè tún máa kówó kan lẹ̀ fọlọ́pàá kí n máa fi track èèyàn tí mi ò mọ̀ ibi tó wà, tí mi ò rí. Mo kàn gbọ́ pé ó ń gbé Governor Road ni, mi ò mọ̀ ibi tó ń gbé ní Governor Road. Mo ò ní clue, mo léèyàn kankan tó lè fún mi ní direction nílé ẹ̀. So tẹ́ bá ní pé ẹ̀ ń track ẹ̀ náà, wọ́n kàn máa gbowó lọ́wọ́ yín ni. So mo kò jẹ́ kí n lọ máa tọ́jú àwọn ọmọ mi pẹ̀lú little change tí mò ń rí. Mo ṣe padà lọ sí police station mọ́ nìyẹn. But ẹjọ́ mẹ́ta yìí tí mo tún rí i pé wọn ò tún san school fees Tiffany náà, mo sanwó. Àwọn school ń pè mí pé wọn ò sanwó, wọn fún àwọn ọmọ yẹn ní report card last time. Luxury ò tẹ̀ tí bẹ̀rẹ̀ school. Luxury will be 3 years. So Luxury ti bẹ̀rẹ̀ school, wọ́n wá gbà. Mo tún wá pè wọ́n, mo pàbúrò wọn.
Kò tí bẹ̀rẹ̀ school till now?
Ó ti bẹ̀rẹ̀ báyìí.
Okay.
Mo pàbúrò mọ ẹ̀gbọ́n wọn pé à, ọmọ yìí, wọn fún wa lówó oúnjẹ o, owó school náà tó nípa àwọn máa tún send, mi ò rí kankan o. Bí báwo lọ ṣe máa bá mi ṣe kí tó padà lọ síbi ibẹ̀ yẹn, kí tó tún lọ ro ẹjọ́ pé báyìí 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 ni. Ìyá yẹn ní pé kí n má worry, àwọn máa pè wọ́n. Pàtó later pè mí, wọ́n ní pé kò ń ṣe ọ̀rọ̀ orí phone, pé àwọn fẹ́ wá. Wọ́n eventually wá ní, I think 3 weeks ago ni wọ́n wá. Ìgbà tán wá wá, wọ́n sọ fún mi pé bí àwọn ń bọ̀ pẹ̀lú yín kọ́, wọ́n kọ́ sọ ní sọ pé bí àwọn fẹ́ wá rí mi, àwọn ṣẹ̀fẹ̀ yín fi yẹn wá wọn. Because láti ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, mother-in-law mi gan ò tí ì wá sílé wa pé àwọn fẹ́ wá wo àwọn ọmọ yẹn.
Àbí bàbá àbí anybody ò yọjú mọ́ láti ìgbà yẹn tó sọ pé ọ̀rọ̀ ti tán.
When was that? Báwo lọ̀rọ̀ ti ṣẹlẹ̀ yẹn?
Ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ láti May 14 lọ̀rọ̀ ìjà yẹn gangan ṣẹlẹ̀, May 14, I think 2022.
Okay, so since that time you haven't seen any of them?
Any of them.
Till now, is there any improvement?
No.
Nothing. So you don't know where he is still?
I don't know.
Okay. I'm going to ask you a few questions so that we can round up.
Okay. All right.
And the question is, in the whole of the story, what do you want people to learn from it?
Okay. Firstly, I want people to learn, like, if you're a mother, you need to get close to your child. As a mother, let your children be your best friend. And this early marriage, what led me to this early marriage was a freedom. My dad was too harsh. My mom, nígbà yẹn mo rántí pé tí popsi bá bẹ́ẹ̀ rí, you can't go back to your mom and say, "Hey, daddy mi," àwọn náà máa tún tì ẹ́ síta. Èèyàn tó yẹ kó fà ẹ́ mọ́ra. Àwọn máa tún tì ẹ́, ẹ́ bàbá ẹ̀ bẹ́ẹ̀ rí, ó wá ń ṣe kíní kan. So the freedom lead me to the early marriage anyway. Let me just put that.
You wanted to go out of the house.
I wanted to go out of the house because I'm tired. Daddy mi yóò sọjà ni daddy mi. My dad was too harsh. He's a very harsh person. So I'm not free because tí bá rántí èmi àtàwọn ọ̀rẹ́ mi tájọ jẹ́ set up till now, èmi nínú wọn tí marry because they were free. Wọ́n believe pé àwọn free, so kí làwọn fẹ́ kánjú fún? I wanted that freedom. Freedom yẹn ló lead me sí early marriage.
That time.
The guy was convincing me then that kí n lóyún fóun. Mo mọ̀ pé mummy òun bí púpọ̀. Ṣe mọ̀ pé mummy mi mọ̀ pé mummy òun ránṣẹ́ pé kó má fẹ́ yàwó. So the story, I want people to learn from the story, and this is exactly what I want you to learn. Like the first thing you learn is that relationship between you and your child.
Take it more seriously.
Take it more serious because mo rántí pé tó bá yẹ pé mo ní relationship pẹ̀lú mumsy mi Right from first time, like àti ní relationship kan pé bí i mother and daughter relationship, ó possible kí n máa sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ fún un, ká máa rapport, bí àwọn máa fi mí sínú prayer ni, bóyá wọ́n máa mú mi lọ ibì kan ni, bóyá wọ́n máa mọ nǹkan tó máa ṣe ni, bóyá àwọn ẹ̀gbọ́n mi náà lọ máa pè káwọn náà lè mọ̀ pé kí ọmọ yìí léèyàn, wọn ò ní máa ṣe mí bó ṣe wù wọ́n.
With your mom.
But because I don't have that relationship with my mom, mo ò lè pè wọ́n pé wọ́n fẹ́ bá mummy mi sọ̀rọ̀. Ah, ní relationship ìyá àtọmọ.
Okay, that's one. Do you have any other one?
No, that's just what I think people need Like people need most in this.
Your message.
I had even I have that relationship with my mom, I might not end up this way.
This way. Do you think in any of this, what would you say was your own fault? But you understand? Like, àwa ibi báyìí bóyá mi ò bá ṣe better, ibi báyìí bóyá mi ò bá ṣe better. Do you think you would have done anything better in the whole of that relationship? Àbí eléyìí nìkan lẹ̀bi mi? Do you think o lẹ́bi rárá?
Nínú ọ̀rọ̀ yìí, mo mọ bí àtàwọn èèyàn bá view ẹ̀, tó bá wò wọ́n lè wò pé okay, bí báyìí ó jẹ̀bi. But nínú story yìí, mo ò rí bí kankan tí mo ti jẹ̀bi.
Tó ti gbà jẹ̀bi.
Nǹkan tí mo fi jẹ̀bi ni pé I wanted the home, I wanted the relationship, And I'm willing to, like, I'm ready to do anything to keep that relationship.
Relationship. Keep Home. You did too much.
Yes, and ó padà affect me because mo ṣe everything náà nísìnyí, ilé tó fẹ́ lọ dá mo ṣe yẹn, mo padà síbẹ̀ At the end of it.
Mo padà lọ síbẹ̀.
But mo feel pé tó bá yẹ pé nígbà yẹn mo ti mú àwọn attitude kan tó gbé wá, mi náà ti gbé kọ́ mọ̀ pé ẹ wá, kí ló ṣẹlẹ̀, ẹ fẹ́ ṣe báyìí, ẹ fẹ́ ṣe báyìí, ó possible káwọn náà jókòó pé, "Ah, ọmọ yẹn náà kò gbádùn, àbí ẹ jẹ́ ká fi lẹ̀." But because I was doing everything, like everything tó bá ṣáà máa please wọn.
You tolerated them too much.
So I don't think I have any fault to me. I don't know.
Okay. So lastly, what would you like them to do? Or what, okay, what was your aim of coming to the show?
First, I want people to like learn from my story.
One.
And secondly, I don't know if I might just come across someone that can help me. Like probably going to woman right to fight for me. Because I needed that. I need someone that can fight for me. Wọ́n rí mi lọ́mọ kékeré, wọ́n jẹ́ believe pé oh, àwọn ẹbí ẹ̀ náà mo ṣàkà, wọ́n rẹ́ mi jẹ. Wọ́n gbá mi lójú, wọ́n wá wò pé kí ni mo lè ṣe.
Ṣe.
I thought that is what I want. I want people to like listen to this story and Just tell me what I can do. Like anybody that can help.
Help. Okay. Do you think what if he's watching this show now and he decides to come back and start doing his duties? So I think we should round up in two ways. What's his name again?
His name is Olamilekan Toyib Alabi.
Okay, so Mr. Olamilekan Toyib Alabi, I'm sure you've watched the story. I want to say that we appreciate you, we love you, and we want to say for whatever reason, whatever has happened, even if you're not going to take your wife back, I think it's just right for you to take care of your children.
Yes.
You knew how she was before she left the house, and she said, I'm sure maybe what you heard was that
I fight her mom.
Yes, you fought, she fought your mom, or she beat your mom.
Yes.
And she's here. Please say it loud to him. Let him hear that you didn't beat his mom.
No, I didn't. He knows I didn't beat his mom.
So she didn't beat your mom. Please, for whatever thing has happened, mommy, à ń bẹ̀ yín, ó ṣeé ṣe kí èèyàn kan wá gbé fídíò yìí fún yín. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú. Yorùbá náà ni gbogbo wa. Kò sẹ́ni tó máa ṣe náà, inú ló bí yín. Yorùbá dẹ̀ máa ń ní pé ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ní gbogbo ibi tí Kàrímọ́ bá ti gbà ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, ojú táyé ní gbogbo eléyìí. Mo mọ̀ pé àwọn ẹlòmíì máa ní aláìláì, ẹ má apologize, wọ́n ṣe irọ́ ẹni ẹ̀ agbẹ́ ẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Karimat, would you like for them, if any one of them wants to come and defend themselves, to come on the show to say they are part of the story?
No problem.
Ha. So, mommy, kò bá jẹ́ Uncle Olamilekan Toyib, maybe if you're the one that is seeing this and you want to come and defend it, we Don't mind.
yourself.
Please send us a DM on our page, Talk to Be 5000. Talk to Be 5000. So you can come and say you're part of the story if you want to. But if any members of your family decide, or even if it's Adijat that wants to come, it's fine. If it's the one of the aunties that want to come, it's fine. But the most important thing is that please rise up to this responsibility because of Tiffany and Luxury, because of these children. Tó bá dọjọ́ iwájú náà, ẹ̀yin náà máa rí wọn. Ẹ jọ̀ọ́, a ní ṣe nǹkan tó jẹ́ pé àwọn ọmọ wa máa rí wa lọ́jọ́ iwájú, wọ́n máa mọ́ wa lójú. Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí i. Kódà tẹ́ bá tiẹ̀ máa bí mi lọ́la, if you are going to have them off you, if you have had them already, they are still not going to replace the ones that are on ground. So please, let's take responsibilities. Ẹ lè co-parents bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ra yín mọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. God bless you. Mummy, ẹ má bínú o. Gbogbo ẹ̀yin aunties tẹ́ bá fi pé Kàrímọ́ ṣẹ̀yìn, Àdíjà, ọ̀rẹ́ ẹ̀, gbogbo èèyàn tó wà involved nínú rẹ̀, the only thing tèmi, èmi ò kí ń jà, the only thing tèmi máa ń jà, tí máa ń jà fún ni pé peace, let peace reign. And then if we don't see them, if you are an human rights activist and you're there, you're watching this and you want to help out in any way, or you want to talk to Karima or in whatever way, please send us a DM. We'll get her to you. We'll connect the two of you. That's why this show is here, to put smile on people's faces. This program is not here láti dálé onílé rú, but to bring love together. If there can be forgiveness for you guys to come back, we'll appreciate it. But if there is no room for that, please let there be peace, especially because kids are involved. God bless you. Èyí tóun ó ní wípé òun ò rò bóyá òun ní ẹ̀bi níbi bẹ̀. Mo mọ̀ pé ó ṣeé ṣe kẹ́yìn rò pé ó ṣẹ̀yìn, bọ̀ gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀, ẹ dáríjì wá, ẹ dáríjì nítorí àwọn ọmọ yẹn. Thank you so much. We'll be expecting your response. We love and appreciate you. God bless you. Karimat, for all that you have gone through, I say God will comfort you.
Yes, ma'am. Amen.
I know what it is taking care of two kids, and then you know their father is alive. You can't even have access to him. Ọ̀tọ̀ ni pé bóyá ẹ̀ ń jà, ẹ̀ bára yín sọ̀rọ̀, but the fact that you can't even see him, I know how that, and I know you're hurting, but please find it in your heart to forgive them and try and get back to work. I know you have something you are doing, might not be enough. Yes, please just get yourself busy.
Take care of your children níbi tí agbára ẹ bá dé. I know with this there will be response one way or the other. For whatever we hear, we'll get back to you once we hear it. Okay? So sorry. God will comfort you.
Amen.
He will give you peace. He will bless the work of your hands that you might not even need so much from anybody.
Amen.
But regardless, it's still their father. Let him take responsibility. Okay? We love and appreciate you, and we say thank you for coming on the show to share your story.
You're welcome, ma.
All right, so this small gift is for you, coming from Talk to B, to say we love you, we appreciate you, you are enough. You are beautiful, you're courageous. We appreciate your courage to come out. I know by now you feel a little bit relieved because you have been able to share your story. We are not here to condemn anybody. We are not condemning even your mother-in-law, your families, gbogbo wọn. We are not condemning anybody. We just want peace to reign. And I pray it reigns, right?
Amen, ma.
Thank you so much. All right, guys, I'm sure you've learned one thing or the other. Parents, please, let's bring our children closer to us, regardless of what the situation is. And parents, let's watch it. Ayé bí wọ́n ṣe tọ́ àwa, ó ti yàtọ̀ sáyé ìsìn. We have to be careful how we teach our children. Let's teach them in love so that they can always come back to us. You can imagine why she wanted to leave home so desperately. I'm sure on the show today you've been able to learn one or two things. Please reach out to us if you are in a position to help us. We will really, really, really love it. Thank you so much. I remain your beautiful host, Dr. Abiola Adebayo Akinrinde. Do not forget, in whatever thing you're doing, put God first, be determined, and stay focused. And if you are yet to subscribe to this channel, please do. And you can also follow me on Facebook as Abiola Ayomide Adebayo. I'll see you again, same time on this same station next week by God's grace. I love you guys and God bless you. Bye.
Talk to B. Share your experience.